Obìnrin tó bá ń ṣe déédéé, tó múnú ọkọ dùn, tọkọ bá decide láti spoil ẹ̀, kò léwọ̀. Good morning, my love.
Ó máa ń surprise mi ni, like without me knowing.
Mọ́tò yẹn, bí ìgbà wo náà rà fún yẹn?
3 days ago.
April 17.
Ọkọ mi ọlọ́wọ́ síbí, ká má parọ́, oúnjẹ ìdùn.
So ìyá rẹ̀ ni o tó jọ títí tí mi ò dẹ́ lóhùn, ó dìgbà tó bá tó já okùn ẹ̀mí mi pẹ̀lẹ́jọ́.
Mo order ride kó wá gbé mi and it's delaying me.
Come off it, kò yẹ kó máa order ride níbi táwa yìí wà. Iṣẹ́ tọ́lọ́run fi rán àwa ọkùnrin ní pé ká máa tọ́jú obìnrin.
Ó ní ẹ̀ ṣe ni.
Welcome. Bàbá kí ni tá a bá dání lóhùn yòó ń gbẹnu dákẹ́ ni ó máa tẹ̀.
Manipulator, instigator, to love and to let die, a green snake under the green grass. Manipulator the movie, another blockbuster from the stable for Lasco Films and Jeremiah Heritage.
Ó gbé obìnrin wá ká mi mọ́lé ní matrimonial home wa.
Mo rò pé o sọ pé ọmọ ọ̀dọ̀ ẹ ni. So why is she speaking to you in that manner? Okay, babe.
Yeah.
Written and produced by Jeremiah Heritage. Directed by Tolulope Elijah Originator. Starring Jeremiah Heritage, Lanre Adediwura, Peju Johnson, Tunde Perry, Irewole Olaniyan, Ọpẹ́ Okunola, Kitan Bankole, Oreoluwa Bankole, and many more in this movie, Manipulator. Now showing on Apata TV. Another fantastic movie titled Omo Igboro is coming soon. This one is titled Manipulator. You can't afford to miss it. Manipulator.
Èṣù ló máa ń parọ́ mọ́ látọjọ́ yìí. Breakfast in bed, ṣé mo ra iṣẹ́ ni? Mi ò fẹ́ mọ́. Mi ì fẹ́.
Every day we make decisions about what we wear and how we look. You see, these decisions help us to make the individuals we are.
Oh, my love. The love of my life. Sorry, I forgot. Absolute love of my life. The one that I dream of every night. The one that knows my weak point.
Ooh,
The one you can ask anything.
Love.
You understand, right? You should listen to me.
Passion.
Listen to this over and over again.
Emotion.
Jesus! Ayé mi tèmi bá mi o.
Betrayal of trust.
This makes absolutely no sense. No single sense at all. Please stop coming here.
Can I talk to you for a second?
Don't try it.
I'm trying to help you
Don't you dare!
Atrocity. Calamity. Yes, this is the movie titled Trapped from the stable of Olasco Films and Diva Gold. Trapped, a movie written and produced by Aluko Gold, Diva Gold, directed by Aziz Jaduade, packaged by Innocent Damilola, starring Aluko Gold, Diva Gold, Aziz Jaduade, Tunde Ademoye, Yetunde Odusi, Akim Ogara, and many more in this movie, Trapped. Subtitled in English. Now showing on Apata TV. Watch out for another fantastic movie titled Omo Igboro. Trapped. Watch and be glad you did.
Òjíṣẹ́ Elédùmarè. Àrùn, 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 àrùn. Àrùn, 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 àrùn. Àrùn, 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 àrùn. Àrùn wa, iye àrùn wa, àrùn wa, àrùn.
Honey? Babe?
Babe. Kí ló ṣẹlẹ̀? I've been calling you for the past few seconds. O dẹ̀ dá mi lóhùn, o wò kí o ṣe anything. Kí ló ń wò?
Sorry, my bad.
Okay.
Nǹkan tí àwọn management send sínú mail mi, òun ló kàn wá scary sí mi. Yes, I'm just here seated thinking of how to go about it.
Scary. Kí nìyẹn? What could that be? Kí ni nǹkan náà?
Wọ́n ní mo gbọ́dọ̀ dé ọ́fíìsì nísinsìnyí. Yes, as a matter of fact, wọ́n fún mi ní 20 minutes láti dé ọ́fíìsì. And nǹkan tó tiẹ̀ ń ṣe mí sìn ni pé o mọ distance ilé surface and time tí traffic máa ń wà ní.
Okay, kí ni?
So I don't even know how to go about it.
Ṣé nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn tó fi jókòó gbàgbéra lọ? Eh? Mo ń try láti pè ẹ́, ò dáhùn. You know what? Gbogbo eléyìí tó ń ṣàlàyé fún mi yìí, wà á ti lọ sọ́fíìsì, wà á ti ṣe nǹkan tó fẹ́ ṣe, wà á ti padà wá sílé. Ọkọ mi, ṣòwò nǹkan. Tètè máa lọ sí máa bá ẹ gbàdúrà pé o ò ní kó traffic lọ́nà. Ó yá, àyù lọ, àyù bọ̀ lọ́wọ́ ń yẹnu. Eh?
Àmín, àmín.
Everything that you lay your hands upon will prosper. Ó yá, yá, gbàgbàgbà, tètè máa lọ.
Mi ti ń rò pé kí n fara nù ẹ́ díẹ̀ nílé ni.
Baby, máa lọ sọ́fíìsì. Eh? Come, have a good day at work.
Ó ṣé gan ni.
Eh, tètè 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 máa lọ.
Máa miss ẹ. I miss you.
Make sure pé o pẹ́ lórí presentation àbí kí ló sọ pé o fẹ́ ṣe yẹn? Má pẹ́.
Okay, wá defend ni.
Má pẹ́. Tó bá dé fẹ́ pẹ́ náà, o lè pẹ́. Anyone tó bá wù ẹ́ kó ṣe. Just make sure that you do a great job.
Ó ṣàfẹ́ kí n ṣiṣẹ́ kí n lè máa kó fún ẹ.
Yes, na you wo gbogbo life yìí now, please.
You know. Okay, babe.
Ó yá, tètè máa lọ, má jẹ́ kí traffic mú ẹ.
See you later. It's okay. Then bọ̀bọ̀ yìí, ó ti ń wá addicted mọ́ television jù. Yes, you need to cut down on his TV addiction.
Mo ti gbọ́.
Ṣó ti gbọ́n sí?
Máa lọ, èmi máa tọ́mọ mi. Be going.
That's good. Mi ní pẹ́.
All right.
All right, kẹ́ tọ́jú lé.
Má pẹ́ o.
It's all right, no problem. Love you.
I love you too, my man.
All right.
Sweetie, let's go. Ah, pẹ̀lẹ́ ọkọ mi. Oh yeah, let's go and eat. Bó ló ń lọ?
Mo ń bọ̀, mo ń bọ̀. Daddy.
Ah. Dáre, kí ló ṣẹlẹ̀?
Níbo lẹ ń lọ?
Ah. Dáre, kí ló mean? Ó ṣàgbọ́gbà tí mò ń dágbére fún mọ́mí ẹ̀ wípé mo ní very important assignment láti carry out lọ́fíìsì lẹ́nu.
Daddy, daddy. Honestly, honestly, níbo lẹ ń lọ?
Dáre, kí ló mean?
Kí ló dé tí ajá ifẹ̀ padà sí ìdí èbí ẹ̀? Ẹ lọ sọ́dọ̀ ex yín àbí? Nǹkan tó kàn dùn mí ni wípé ikú lẹ fi ń ṣeré yẹn o. Ó kàn fẹ́ da àárín ẹ̀yin àti mọ́mì mi rú ni. So go there at your own risk.
I should go there at my own risk.
Yes, go there at your own risk.
Olùkọ́ àgbà, kí lẹ wá advice kí n ṣe ń sìn?
Good, good boy. Forward march. Good boy. Forward march. Yes, you're a good boy. Forward march.
It's okay.
Aránníṣẹ́
It's okay.
sínú òkùnkùn láti tan ìmọ́lẹ̀ rẹ̀. Ooo, aránníṣẹ́ sínú òkùnkùn láti tan ìmọ́lẹ̀. Messiah. Oh.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? What happened? Kí nìyẹn? Baby, ṣebí ìwọ ni mò ń bá sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ tó fi tún lọ mọ́? Ẹ́? Ṣé wọ́n ní kó má wá mọ́ ni? Ṣó ti ṣẹ̀ wọ́n ni? Mo lè bá ẹ pé ọ̀gá ẹ lọ́fíìsì kí n bá ẹ apologize. What's going on? Ẹ kí wá ní gbogbo deaf and dumb situation tá à ń ṣe nílé báyìí? When did we start all this? Eh, Dáre ọkọ mi. Eh, ṣé ìwà lè sọ ìdí tí daddy ẹ ò fi lọ mọ́ fún mi? Since tóun ò fẹ́ lè sọ fún mi, ṣé wàá lè sọ fún mi? Èmi nìyá ẹ, èmi ni mo bí ẹ, kí ló ṣẹlẹ̀?
Ìdí tí wọ́n ṣe lọ bẹ̀yẹn mọ́.
Yes, àbí tí wọ́n ṣe lọ síbi iṣẹ́.
Wọ́n sọ kọ́kọ́ fún mi o.
Ah ah. Kò sọ nǹkan kan fún ẹ.
Ah! Wọ́n ti ń lọ Crystal Palace.
Oh, 2-0.
Ah, yes, 2-0.
Oh, 2-0.
Ah!
Well, Alpha project tí ò ń ṣe lọ́wọ́ yẹn, ṣó ń lọ?
Project máa dọ̀bẹ̀ ṣàrí, àwọn ẹgbẹ́ yẹn kàn ń ṣoríkorí nígbà wọn ò ní choice. À ń tò wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n máa gbé fún wa ní kí ló fẹ́ ṣe ọmọ ọba lónìí.
Tó bá ti fi nǹkan lẹ̀ fún wọn, àwọn guys yẹn like owó gan. Yes. Once tó bá ti wet ilẹ̀ fún wọn, wàá tẹ̀lẹ̀ tútù.
Wọ́n like owó, àwa náà dẹ̀ mẹ̀tọ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe, èmi ni máa gbà.
Ó ti yẹ, because àwọn tí mo gbọ́ pé ó ń bid fún that same contract tó fẹ́ yẹn, wọ́n pọ̀.
Wọ́n kàn pọ̀ ni.
Wọ́n pọ̀. Bẹ́ẹ̀ mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà.
Ọ̀rẹ́ mi, wọ́n kàn pọ̀ ni.
No be today.
Àwa la ní. Sí nǹkan tó fẹ́ ṣe sí.
Definitely, definitely.
Wọ́n like owó, àwa náà lè máa fún wọn ní nǹkan tó mọ̀ jẹ.
Ẹ fún wọn lówó.
Ó tán.
And tọmọ mi tí mo sọ fún ẹ yẹn àti ti ọmọbìnrin yìí, ìyàlẹ́nu ló jẹ́ fún mi o.
Ah, but come to think of it, kí ló mọ̀ ìfẹ́ gbà ní gbogbo pálapàla yìí?
Don't know. Mi ò mọ̀.
Obìnrin máa burú o.
Mi mọ̀ nǹkan tí mo ṣe fún un. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mo dẹ̀ jókòó tó tún tọpinpin mi wá o. Kí ni mo ṣe fún un? Ṣé mo ṣe é ni?
O ò ṣẹ́ kẹ̀. Ìwọ ló rò pé ò ṣẹ́, ó ti ṣẹ́ bó ṣe wà ẹ̀. Ah! Obìnrin, kàkà kékun má jẹ sèse, wá fi ṣàwàdà ní nǹkan tó fẹ́ ṣe fún ẹ.
Ẹ ṣe tí téèyàn bá date obìnrin, dandan ni kò fẹ́ ni. Ah, iná ìwọ ni now.
Ọ̀rẹ́ mi.
Yeah, but when we were dating, we had good times together.
Nǹkan tèmi kàn mọ̀ ni pé tíbi tire la dálé ayé. Ọlọ́run ló fi ọmọ ẹ ṣe olùgbàlà fún ẹ. If not, nǹkan táwọn yìí kọ́ la máa máa weekend. Yeah. Ẹ̀mí ọmọ jẹ́ bákan ni o, òòṣà ni o, kinní kan ni oṣù tí ráyé ń sìn. Ọmọ ẹ ó tó ọmọ tá a máa máa bọ̀, tá a máa máa tọ́jú, tá a máa fún ní gbogbo nǹkan tó bá fẹ́. If not, ọ̀rẹ́ mi, nǹkan tí máa ṣe ẹ.
Yeah. But kí ló dé tí Motilọ́lá Adédé rò pé òun fẹ́ ṣe mí ní jàǹbá? Why? Àwọn èèyàn burú o. Why?
Kí ni wọn náà fi ilẹ̀ fún? Ìwọ fine boy tó ti tẹ̀ bàtì pé ẹ máa jọ jayé orí yín till death do us part.
Ẹ sọ kó wá pa fine boy dànù. Ah, ṣé kó gbẹ̀mí fine boy ni?
Sórí nǹkan tó try láti ṣe yẹn ni pé tí ò bá dẹ̀ jẹ́ tèmi, kò ní jẹ́ tẹ́ anybody.
Tó bá pa fine boy, kí ló kú fine boy fẹ́ dà fún?
Báyìí obìnrin ṣe rí ni ẹ̀wọ̀n ló máa tọ́jú ẹ̀mí ẹ̀. Yeah, tọ́jú ẹ̀mí ẹ̀, ọ̀rẹ́ mi.
Èèyàn ní láti ṣọ́ra o.
Ìgbà kan ò ní ṣẹ̀mí àlàyé mu bíà. Mo ṣe ń lọ lórí seven bottles o. Fàájì la wá ṣe.
It's okay.
Mẹ́sàáyà fáwọn aláìlágbára. Àrùn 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 àrùn. Mẹ́sàáyà fáwọn aláìlẹ́nìkan. Àrùn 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 àrùn. Mẹ́sàáyà fáwọn dúnà àlìyàn. Mẹ́sàáyà.
Ó yá, jókòó.
Màlúù tí ó nírú, òun ní bá wọn léṣe, òun ní bá wọn léṣe. Àrùn àrùn àrùn. Áńgẹ́lì mi Èdùmàrè, má jẹ́ n fojú gún mi. Àrùn àrùn.
Ọmọ kékeré yìí.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ló lájẹ̀.
Ọmọ yẹn ni, ọmọ yẹn ni, ọmọ yìí ti fẹ́ báyé mi jẹ́, alágbára ọmọ ni. Ṣé tọmọ yóò bá kú, ayé mi ò lè dáa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pa ọmọ yẹn ni, ẹ bá mi pa.
Eléyìí tọ́jọba rẹ jẹ́.
Ó máa yá.
Tọ́jọba rẹ jẹ́ sẹ́.
Ó máa yá sẹ́.
Eléyìí ó lágbára. Tí bá kọ́kọ́ gún ìyá ẹ̀ lórí, tó bá rẹ jẹ́, ó máa ṣe kí ni? Ó máa jápa. Ṣó ti sọ iye owó ẹ̀ fún?
Ah ah, bàbá, ó yẹ kẹ́ jẹ́rìí mi náà. Èmi ti sọ fún pé 1 meter lówó yín, 1 million lówó yín.
Ìyá ẹ̀ ò bẹ́bí owó ẹ̀ 1.5.
Ọlọ́run sẹ́.
Ó ṣáà ti gbọ́ ọkọ̀ táwọn tèmi sọ 1.5.
Kò sí wàhálà, má sàn.
Báwo ló yẹ fẹ́ tẹ o?
Ok, máa ṣe transfer.
Ó láka nọ́mbà mi lọ́wọ́. O baby, send picture ọmọ ẹ̀ àti address.
Màá ṣe, máa fún un. Màá dẹ̀ send picture bèbí ẹ̀ sí.
Màá kàn lára.
Wọ́n ní kẹ́ máa ká wá sí ọ̀yá. Ẹ máa lọ jọ.
Tètè. Oya, movement.
Arrest lighter. Èmi ṣúgà.
Ọ̀n débẹ̀.
Ọlọ́mọ kan ó lájẹ. Àdìtọ́jọ́ bá rẹ jẹ́ sẹ́.
Ó máa yá sí.
Ọgbẹ́ni ọmọ yẹn máa mú máa kọ́kọ́ gún orí ẹ̀ báyìí. Máa Tó bá tẹ̀ fún mi lọ́pọ̀tunity kí n pa ìyá ẹ̀.
Ọ̀n débẹ̀ ọmọ.
Màá tún mú ìyá ẹ̀ náà mọ̀. Màá tì bọ̀bọ̀ fúrọ̀. Àwọn yìí.
Àrùn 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 àrùn. Àrùn
Ọ̀gbẹ́ni ọmọ ẹsẹ̀ mo máa pa lẹ́nì. Ọmọ tí mo ní ká tẹ kó tẹ 1.5 million. Ó tẹ 2 meter. Ẹ wá ní kí n máa pọ̀ ọmọ. Ọ̀gbẹ́ni ọ̀tá bá rí bí báyìí.
Ibi lọ́lẹ̀.
Ọ̀gbẹ́ni, movement, let's go.
Èmi tá wá náà rè, ẹ má wulẹ̀ wá mi ká.
Ọmọ ilẹ̀ yẹn sọ bẹ́ẹ̀. Ó lájẹ ni ẹ. Tájẹ̀ bá rẹ jẹ, ó máa tẹ kí ni?
Ó máa yá.
Tó bá wojú kẹjẹ tó. Ó máa yá. Alásùn àjà pàrọ̀dà.
Ó dé padà.
Ọlọ́sẹ̀ ọ̀dẹ́.
Bẹ́ẹ̀ni, ikọ́ ló bí 20, òṣìmẹ̀rẹ̀ ló bí 30, olúlùjìgì ní kẹta wọn, àjàlá ìjì o, abọ́nijà má jẹ̀bi ẹni, àjàlá ìjì o, abọ́nijà má jẹ̀bi ìjà, ẹdìyẹ méjì, wọ́n bọ́ra wọn jà ní kòtàkìtàn, wọ́n sì ra wọn ní wúrúdú wúrúdú, ẹdìyẹ méjì, wọ́n bọ́ra wọn jà ní kòtàkìtàn, wọ́n ti ra wọn ní wúrúdú wúrúdú, iná ọmọ rárá, bá mi jọ.
Ẹ̀wọ̀n! Jìnnìjìnnì bọ́ jìnnìjìnnì bò, bẹ́rù bá bọ́ sómi jìnnìjìnnì àbò, jìnnìjìnnì bọ́ jìnnìjìnnì bò bá dé òkùnkùn bá wọnú omi òtútù mú. Ó yẹ òpẹpẹ ìjì máa gbọ̀n.
Irọ́ àlẹ́gbọ̀n àlẹ́gbọ̀n dúró, ọjọ́ tí kìí bọ́ fẹ́ni kọyọ̀, ọjọ́ náà ní kọ̀lẹ̀ pa, ọjọ́ tí àkèrèsùn kò bá fẹ́ni kọyọ̀, ọjọ́ náà ní kọ̀lẹ̀ pa.
Kẹ́ ẹ bá gbọ́ mi kẹ́ ẹ tó rìn jìnnà, ọmọ mẹ́ta ní ayé bí, ó bí ifá ifá ládó, ó bí òòṣà òòṣà làwọ̀, ó bẹ̀yà jẹ́ dúró lórí kí bàtà dúró lórí àyàn. Èmi ò kọ ọ̀bọ̀, ojú àjẹ́ ògbàlẹ̀, láti gbájẹ́ ìjọwọ́, ẹyẹ ò gbọ́dọ̀ jẹlẹ̀kẹ̀, àjẹ́ ò gbọ́dọ̀ gbójú tí láíláí kó yọ ọmọ ọ̀dí ẹ̀jẹ̀. Ẹ wọ̀, tẹ́ ẹ bá ń gbọ́ mi kẹ́ máa gbé mi jù ú lẹ̀ ni.
Ilẹ̀ o, ilẹ̀ o, ilẹ̀ o, ilẹ̀ àfọkọ̀yàrí alápọ̀ ìwà, ó yá bá mi gbé mi bí kálọ̀kálọ̀.
Ilẹ̀ ò gbọ́dọ̀ gbé mi mì. Kọ́kọ́kọ́ lè wé náà jọ́ mọ́ wàràwàrà ọlọ́mọdé ìtòkọ̀ ìṣiṣí bọ̀ nítorí àṣẹ iná ni iná fi ń jó, àṣẹ òrùn ní òrùn fi ń ràn, iṣẹ́ tó sùn bá ṣe òrùn ní ògbà, àpáta rí ìtọ́ká, alábọ́lẹ̀ ń tèrè, ọ̀rọ̀ tí òkè tẹ́ bá balẹ̀ sọ báyìí lẹ́ gbọ́. Aṣọ agbára tó wà lọ́rùn ẹ̀yẹn, ó yá kó pẹ́rẹ́.
Ọmọ jọ̀ọ́ má bínú, gbogbo owó tí mo gbà mo fọlọ́ múra máa dá padà.
Jọ fún ẹ, a ti gbà fún ẹ, a ti gbà fún ẹ.
Ṣebí ọmọ ìjà jẹ́ ni. Ohun tí bàbá fi ju ọmọ lọ kò kí ń ṣe kékeré. Ohun tí mo fi jù ọ́ lọ ni mo fi hàn ọ́. Ó yá gbogbo yẹn dìde kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní jà.
Ọjà jà, ó jà ti tán. Ó yá ẹ bọ́ síbí. No, ẹ súnmọ́, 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 ẹ bára wọn náà tẹ̀lé. Bá fa, bá fa. Tún kó lórí ẹ, kó lórí ẹ, kó lórí ẹ, kó lórí ẹ, kó lórí ẹ. Wọn náà tún lélẹ̀. Ó yá ẹ̀yin méjì tún bọ̀ ń fà. Ẹgbẹ́, ẹgbẹ́. Ẹ àní kẹ́ẹ̀jà, kẹ́ẹ̀jà, ẹ̀jà, ẹ̀jà. Ó yá ẹ dìde, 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 dìde wá. Padà, padà, padà. Ẹ̀jà. Ẹ ó ti rẹ̀ wọ́n.
Àrùn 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 àrùn.
Ẹ̀jà.
Ó tó. Tí iná bá rọ́ mi, á gbàgbé ilé tó fẹ́ jó. Ó yẹ kí n pa yín dànù ni o. Ṣùgbọ́n mi ò fẹ́ pa yín. Ẹ̀yin àti obìnrin yẹn. Tí kì bá ṣe wípé dádì mi ló jẹ̀bi mi, ìbọn ti pa yín méjèèjì dànù. Mo tẹ̀ fẹ́ rán yín ṣe kan o. Ẹ lọ bá ọmọ obìnrin tó rán yín ṣẹ́ tó ní ká bá bá mi. Ẹ lọ sọ fún wípé kó já ọ lẹ́yìn mi o. Bí bẹ́ẹ̀ kọ́, n tó wá nídìí ẹ̀kọ́ iṣu yóò rí nídìí ewùrà.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Orí mi jẹ́ kí n dá mọ̀. Inú mi dùn láti rí yín gan-an. Ojú tó rí yín gbó. Ṣe rí ọ̀tẹ̀tẹ̀ wa ẹ̀, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ jẹ àti mímu àti jíjẹ, gbogbo ẹ̀ pátápátá mo máa provide fún yín.
Ẹ kó dẹ̀ máa wo ìyàwó mi, àfi kó má bínú. Kò ń ṣe pé mi náà ò fẹ́ máa wá síbí báyìí, mo busy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. In fact, òun gan lè jẹ́rìí sí i. Ọ̀dọ̀ yín lọkàn mi wà.
Ìyá mi, ìyá mi, ẹ má kà náà, Ọlọ́run, bó ṣe jẹ́ ọ̀gán lẹ̀gbọ́n mi ti sọ ẹ̀. Gẹ́gẹ́ máa wò ó, èmi àti wọn náà lájọ jòkó pé à Ó ti ṣe díẹ̀ tí adọ́dọ́ ẹ̀gbọ́n mi náà pé ká dẹ̀ wá visit yín. Ọlọ́run, òun láṣẹ wà ń bíbá yìí. Ọlọ́run, ẹ má kà náà, wà pẹ̀lú yín. Ẹ̀gbọ́n mi.
Yeah, àkàrà àkàrà. Ó Kúnlẹ̀, má fi nu mi mọ́ jẹ. Ṣé o bẹ́ẹ̀ mi ò mọ̀ pé àjọmọ̀ ìwà àti àǹtí mi ni pé kẹ́ ẹ bu yẹ̀pẹ̀ ilé wa dání? Yes.
Ẹ̀gbọ́n.
Ẹ méjèèjì mọ̀ sí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ má dá ọkọ mi lóhùn jàre.
Ṣé ẹ believe kan tí mi sọ ń sìn?
Èwo ni pé mi ò believe nǹkan tẹ́ ẹ̀ ń sọ?
Àṣà àti wà bíbá yìí.
Ẹ káàbọ̀.
Ẹ àti wà bíbá yìí.
Ẹ káàbọ̀.
Àwọn máa wá ń sìn, àwọn máa wá ń sìn. Mọ́rún fólú ńkọ́?
Ẹ jẹ́ n bá yín pè wá. Dáre, honey?
Yes.
Come and say hi to Big Mommy àti uncle.
Má ṣubú ọkọ mi o. Hey. Ọkùnrin ti dé o. Ah, ọmọ Olúkòsú, ọmọ èrè jàjú wọ lọ, àkúdàgbánu èmèrè ọjà. Ah, ọmọ awúre bàṣẹ jẹ, ọmọ àgbègbàdo ọ̀ràn sọmọ lẹ́ǹkùlé. Gbogbo ogun bí ògbó ọ̀ràn ò tiẹ̀ béèrè mi. Dáre, Ọ̀sùn Dáre, sáyùn mi ò mú ọ ni.
Ọ̀ṣúndáre. Change of name.
So ó sùn. Ẹ́ Ọ̀ṣúndáre.
No, ó sáré lọ jíṣẹ́ kan ni, ó ń bọ̀, ó ń bọ̀.
Ṣé dispatch rider ni?
Ẹ dispatch rider ni. Then dispatch rider.
Ẹ ta ló rán oníṣẹ́?
Ẹ parabike ni dispatch rider tiẹ̀ lò. Alásọ̀tún.
Ó dàbí kó tutù lọ́wọ́ mi.
Èwo nípa rẹ̀ tutù, kí ló ṣẹlẹ̀? Ṣé kára wọn máa gbóná ni? Àbí èsì tó wà nínú ibà ìṣára tí ń gbóná ni?
Ẹ ṣàfilẹ̀, ó ń bọ̀, ẹ má bẹ̀rù, Big Mummy, ẹ má bẹ̀rù.
Bí n bá rí orí mi jẹ́ kí n dá mọ̀. Bí n bá rí ẹ̀dá mi jẹ́ kí n dá mọ̀.
We're almost there, we're almost there. Mo ti tẹ̀lé, má worry, wait, wait. Báwo ló ṣe báyìí? Báwo ló ṣe báyìí? I know, pẹ̀lẹ́, ara mi.
Ah, àbúrò.
Ẹ̀gbọ́n, kí ló bá lè ṣe báyìí? Báwo lè ṣe ṣe báyìí? Látọ̀rọ̀ tí mo ti pè yín. Ibi tán ní tí Ṣẹ́gun júwe fún mi. Ibẹ̀ là ń lọ, báwo ṣe pè yín lẹ́sẹ̀kẹsẹ̀? Ẹ̀kú táìmù tẹ̀ ń bọ̀.
Bó ṣe pè mí yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, bó ṣe kọ́ mi, mi ìdúró rárá, mo sáré lọ gbẹ̀rọ̀ wá ni. Ṣé ó lè tí mo gbà wáyìí tíyàwó ẹ bá lò ìṣe ju èmi àti ẹ báyìí sínsìn ó máa bímọ. Ah, ah. Ṣé mi ṣú ọ? Ṣé mo fún ẹ lófo rí ni? Ní sùúrù kó máa wò ó.
Ó gbọ́dọ̀ gbà á.
Ah. Ta ló ní rándú? Ibo ló ti wá? Tí bá gba etí ẹ, ẹ̀jọ̀ máa rọ́ díẹ̀ mú ni. Wá, ta ló kó costume sílé lọ́rùn? Ah, ìgbà wo lẹ wá? Ibo lẹ ti rọ́mọ ọ̀dọ̀? Ìgbà wo lẹ gbélé?
Títí lè lè. Ibo ni wọ́n ti wá mọ́mí ẹ̀dà?
Èé, mo dáràn.
Wo ìwọ, nǹkan tí kò yẹ ó pọ̀ jù kan tó yẹ lọ.
Tí ò yé mi.
Ọ̀pápá parada. Bí egungun bá wọnú aṣọ ipa òun dà, ó yá parada.
Kí ló dé? Gbogbo nǹkan tá à ń dè pátápátá òun ló ń tú. Ta ni ẹ́? Kí ni ẹ́ gan? Ó dẹ̀ ṣọ́ọ̀tì tiẹ̀ káwa náà ṣọ́ọ̀tì. Dá tiẹ̀ mọ̀. Dá tiẹ̀ mọ̀. Ẹ̀pà. Yẹ́pà.
Ẹ máa lọ síbi tẹ́ ẹ lọ. Láàárín ìṣẹ́jú 2, ìyàwó yín máa bímọ.
Dá tiẹ̀ mọ̀. Yẹ́pà. Yẹ́pà. Ẹ̀pà. Ọ̀dà mọ̀. Ẹ lọ́ aláàjì. Yẹ́pà. Okay. Okay now. Any don't disturb. Stop disturbing me. Eh? Ani mo stop disturbing me. Stop disturbing me. Okay now. I'm coming. I'm coming, my love. I love you. Ẹ fẹ́ ṣàgolo. Iṣẹ́ tèmi nìyẹn. Mò ń ṣàgolo d'Àbújá. Mò ń ṣàgolo d'Àbújá. Dá tiẹ̀ mọ̀.
Ẹni.
Oh, Messiah o. Messiah fáwọn ènìyàn. Messiah fáwọn aláìlágbára. Àrùn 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 àrùn. Messiah fáwọn aláìlẹ́nìkan. Àrùn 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 àrùn. Messiah fáwọn dúnà àríyá. Messiah fáwọn màlúù tí ó nírú. Òun ní bá wọn léṣe. Òun ní bá wọn léṣe. Àrùn àrùn àrùn. Áńgẹ́lì mi Èdùmàrè má jẹ́ n fojú gúnmi. Àrùn àrùn. Àrùn àrùn ẹgbẹ́ àrùn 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 wá àrùn wá àrùn wá. Mẹ́sáyà ni ó. Àrùn wá àrùn wá àrùn wá.
Ah, a kú oríire. Ìyàwó yín ti bímọ. Ah, Mo sọ fún yín pé kẹ́ ẹ fọkàn yín balẹ̀.
Ìyàwó mi bímọ. Ìyàwó mi bímọ.
Ìyàwó yín ti bímọ o.
God!
Ah.
Ọkùnrin lóbìnrin àbóbìnrin?
Ọkùnrin là ń
Jẹ́ máa tó! Ọkùnrin lóbi.
Ọkùnrin, ẹ wo.
Ìyàwó mi kọ́.
Ṣe ló dàbí ẹni pé ẹ pọ̀ lẹ̀ báyìí. Tẹ́lẹ̀. Ah, ẹ̀jẹ̀ yín.
Ìyàwó mi padà.
Ìyàwó yín wà nílé, àlàáfíà ló wà. Àlàáfíà nìyàwó yín wà. Àlàáfíà ló mọ́ wà.
Àtọmọ.
Àkòrí ah, ọ̀sùn ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ o. Olóyè ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́. Ìyá mi ò dojú tì mí rí ńgbà kọ̀ọ̀kan. Mo ti ní ẹ fọkàn yín bá ẹ̀ka lọ.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀.
Ah, a kú oríire.
Ẹ rẹ̀ jókòó, ẹ káàbá ara ẹ̀ ń tutù.
A ní kò fọmọ́lẹ̀ àlọ́ lọ jíṣẹ́ kan ni, kí ló ṣẹlẹ̀? Ah, ó ti ń tọpinpin jù.
Àǹtí mi, báwo ló ń ṣe?
Ó tají.
Káàbọ̀ ọkọ mi.
Ó bomi ọwọ́ o.
Ẹ nọ́mà ni.
Ibo ló ti ró mi?
Ó tọwọ́ bọ́nú kànga ni.
Bó ṣe ń lọ lélẹ̀.
Èwo ni pé bó ṣe ń lọ, kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, ẹ má bínú pé mi ò dágbére fún yín o. Ọmọ olóyún kan tí wọ́n di oyún mọ́ nínú ni mo lọ rescue.
Ṣé agbóhùn ọmọ ìyá yé àbí?
Kárí ọkọ mi, dànsákì ẹ.
Mọ́mì, ṣe rí i pé àwọn èèyàn níkà?
Àwọn èèyàn ni wọ́n níkà gan ni, ìkà tí ń bẹ́nu àwọn èèyàn kéré o.
Are very wicked. The Bible says the heart of man is desperately wicked. Who can know it? Nobody.
Ẹ gbà mí.
Ẹ kí lẹ wá fẹ́ jẹ báyìí?
Láfún ṣe bá wọn jẹ́ bá jẹ́ bá yín ṣe láfún tó fẹ́lẹ́. Mo ṣe ra àwọn croaker fish kan lánàá.
Èmi náà dẹ̀ ra ọ̀kọ̀tọ̀.
Ẹ nà ó kó mu ta.
Ọlọ́run wọ ọ, Ọlọ́run ó dọ̀ sí.
Ẹ kí ibo lẹ lọ sí? Ṣé ẹ flash wa, ẹ tún flash lọ? Kí ló jẹ́ tuntun ní gbogbo eléyìí? Ẹ kí ló jẹ́ tuntun? Irú àwọn family member wo mo ní? Ṣọ́kùnrin ní Kúnlé báyìí. Ẹ́. Ah, ọ̀gá wà. Ah, where did you go? Where you go?
Nǹkan tó sọ òye mi, mi ò understand. Explain to me. Kí ló mean by ọmọ yẹn wá sọ́dọ̀ yín, ó yọ sí yín, ó ní kí wàtá àwọn boys ẹ̀kẹ́ máa nọra yín? Kò yé mi. Mo tí mo kọ́ lè ṣiṣẹ́ tí mo gbé fún ẹ, lẹ́tọ̀ gbowó lọ́wọ́ mi, ó charge mi ní ₦1.5 million, mo fún ẹ ní ₦2 million. Ó sì ṣiṣẹ́ tí mo rán ẹ, gbà mí náà, baby.
Ṣúgà gbà ó ló di báyìí lórí iṣẹ́ ọmọ kékeré kan. Ìwọ gan wà spiritually sound, so kí ló ń fà á pé iṣẹ́ ọmọdé yìí ló fa problem fún ẹ? Gbọ́ ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí.
Ọba ó pọ̀, ó yẹ kó rọ ọmọ yẹn. Ọmọ yẹn wà spiritually jù mí lọ. Ọmọ yẹn da jù mí lọ. Ọmọ yìí lóògùn.
Ológun.
Ah, bí mo ṣe gbé pàdé ẹ, ó gbé jù mí lọ fún mi. Ẹlẹ kí wọ́n jẹ́wọ́ kọ̀ọ̀kan fún ẹ. Ọmọ yẹn, bí mi ṣe ń di ejò, ó ń di ológbò. Bí mi ṣe ń di àmọ̀tẹ́kùn, ó ń di ẹkùn.
Gbé nínú ọjà rẹ, ìgbà tó ń dejò, ìwọ ṣe jájá, ó ṣe di kìnìún, kí ló bá mi sọ náà? Ó ṣáàjì mi ní ₦1.5 million, mo fún ẹ ní 2 million. Ó ṣiṣẹ́ kan fún mi, okay now. Tí wọ́n sì mọ̀ pé iṣẹ́ tí mo gbé fún ẹ, ò ní lè ṣe, fún mi lọ́wọ́ mi padà.
Babe, níbi tá a bá dé yìí, máa déwọ́ ẹ padà. Tó bá ní mọ́mọ́ yìí sọ pé ká máa nọ́ra wa. Ah! Alọ́mọ yìí pọ̀, ó tún pọ̀ tó pọ̀ lọ. Báyìí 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 bó ti kìlọ̀ fún mi. Ó tún ẹni kí n sọ fún ẹ o. Ó ní pé kó jáwọ́ lẹ́yìn òun o. Pé tó bá jáwọ́, ikọ́ tó wá di àkọ́ṣù. Ọmọ rí ìdí ṣe wùrà o.
Kò lè ní dá fún ẹ, ó ní sóríire. Gbàmí náà baby, ṣé ṣúgà yín náà lélẹ̀? Kò tiẹ̀ lé, kò tiẹ̀ ní level. Ẹ ó tiẹ̀ ti da. Ṣé owó mi tó wà lọ́wọ́ ẹ̀, mo fẹ́ gba owó mi.
Tó bá fún mi ní owó mi, hey! Wà á rí wàhálà. Useless people.
Ọmọ ṣúgà, mi mọ̀ pé ó ti díra lẹ̀ rálẹ̀. Mo jẹ́ kó ọ̀rẹ́ mi máa sọ̀rọ̀ sí mi yẹn ṣàkàṣàkà bẹ́ẹ̀. Mi mọ̀ pé ó ti tán, mi mọ̀ pé o ò ní level mọ́. Iṣẹ́ kékeré tí mo ní kòkòrò ara bá mi ṣe. Wọn ara kọ̀kọ̀ clear ọmọ yẹn ló wá di pé èèyàn kan disappear, ó ní ẹ máa jà kẹ́ máa ṣe bí wèrè. Ó fọ́kọ̀ gan-an. Ó mọ ohun tó máa ṣẹlẹ̀, ó máa dá kó ṣe kí ni kó tẹ́wọ́ ọmọ yẹn tó ìwé ìwà mi ò lè káwọ́ sẹ́yìn rojọ́ ní police station. Tẹ́wọ́ ọmọ yẹn kó má sí problem. Kẹ́bọ̀dì dẹ́ ṣe kí ni kẹ́bọ̀dì dá wà. Ó fọ́kọ̀ gan-an, mi ò lè parọ́ fún Aláyé má ṣe gbogbo yẹn, má
Ó pọ̀, send details. Send details, máa tẹ́wọ́ ní aláwọ̀ yẹn pọ̀ jù mí lọ. Mi ò lè ṣe. Àwọn eléyìí kẹrin ọ̀rọ̀ sọ.
Olórí, à ń pe ọ̀rọ̀ yìí lówè, ó sì wà ńlá ronú. Ṣé ẹ ti wá rí báyìí?
Níjọ́ kìíní àná, ẹ̀yin lẹni ká dá yín dá. Ṣe ti rí nǹkan tó ń ṣe fún ọmọ ẹgbẹ́ báyìí ló ń pa wá lẹ́yẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ̀yin náà sì mọ̀ mí o. Ẹ mọ̀ pé tí n bá ní wọ́n ṣe, àfi kí n ṣe. Ọmọ àlè èèyàn ni ó sọ̀rọ̀ tí ò ní ṣe bẹ́ẹ̀. Èní ni kò ní dọ̀là. Òòjọ́ loró ná múgi, òòjọ́ loró tọ́ múlẹ̀. Níjọ́ tí koríko dì bá di ẹ̀ṣẹ́, ọ̀run ló ti máa lọ tù. Ọ̀ṣúndàrè o!
Ọkọ mi, ó dẹ̀ jọ nítorí Ọlọ́run. Ó ṣàrí pé mi ò pariwo mọ́ ẹ. Ẹ̀gbọ́n daddy ẹ̀ ó tún wá sílé. Wọ́n wá kí wa after several years tí mo ti bí ẹ. Wọ́n ò wá sílé. Wọ́n tún jàjà wá. Wọn nǹkan tó tún fojú wọn rí. Àfàìmọ̀ sìn kúkú má tún jẹ́ pé in the next 5 years la máa rí wọn. Àwọn dẹ̀lélẹ̀ àwọn ló kù bíi màmá fún bàbá ẹ̀. Má bínú, mi ò pariwo, mo kàn ń sọ fún ẹ ní ṣó ń gbọ́ mi báyìí? Bá sọ, ṣó ń gbọ́? Ṣó ń gbọ́ mi?
Ẹ̀dọ́ bẹ́ẹ̀.
Ẹ́.
Irinwó ọgbọ́n, ọ̀tàlélẹ́gbèje ìmọ̀ràn ìkà kò lè yẹ kádàrá Ọlọ́run dà lórí mi. Màmí mi, dádì mi, ẹ fún mi ní some second, mo ń bọ̀.
Unda. Nice one. Another style. Another style lélẹ́yìí.
Ó sáré lọ ṣe nǹkan.
Ó sáré lọ ṣe nǹkan. Ó pòórá ni. Disappearance meningitis. Yes, disappearance meningitis. Òun ló ń pe nǹkan báyìí. Yes.
Ó sáré lọ ṣe nǹkan ni.
Ara ọ̀tọ̀ lílé yìí, ó sáré lọ ṣe nǹkan. Ìwọ mọ ibi tó lọ ni.
Rárá, ó ní ká fún un ní some seconds.
Really? Really?
Really?
That's very good. Ìpèrè ọ̀tẹ̀ bá ṣe ń pàkó nìkan ń rú. Ẹ́.
Ẹ̀yin máa tún gọ́ ìyàtọ̀ o. Kí ló dé tẹ́ ń pèrè akọ́ńtẹ́ fìdá lálẹ́? Ẹ wo, mo ráyè tí ń lẹ́ni. Elédùà, gbọ́ mi ṣàṣẹ o. Bóyá gbogbo yín, ẹ ṣubú lulẹ̀ kẹ́ ẹ kú.
Èèwọ̀!
So ríra náà tún ránsìn.
Kò rí bẹ́ẹ̀.
Wọn ò di dọ́bù mọ́. Àbí? Ó ló ṣe kí ni?
Ó sáré lọ ṣe nǹkan ni.
Ah! Ó sáré dé family house yín. Ó sọmọ bí that spiritual dispatch rider. That's good. Ó mọ ibi tó lọ. Ó mọ ibi tó lọ. Wo bó ṣe feel relaxed. It's okay. It's okay.
Ọkọ mi, ọkọ mi, ṣó ń gbọ́? Káàbọ̀, káàbọ̀, káàbọ̀.
Ibi tí mo fi yín sílẹ̀ ṣì wà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a ṣì wà ń bí à ń dúró díẹ̀ náà ni, a lè lọ.
Ẹ wò, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá, òun ló ti yé mi. Ẹ jọ̀ọ́, oorun ń kùn mí.
Pé ká máa lọ.
Rárá o. Bye bye.
Ó lóun fẹ́ sùn. Pẹ̀lẹ́ ọkọ mi, àsùnjí o. Ọlọ́run aṣọ ẹ, jẹ́ á máa lọ. Ọkọ mi, jẹ́ á máa lọ, ó lóun fẹ́ sùn. Bẹ́ẹ̀ni, jẹ́ á lọ, ó lóun fẹ́ sùn. Ah.
Baby, let's go. Àsùnjí o.
Ọ̀rẹ́ mi, mi ò ní gbà. Máa yà pa ọmọ yẹn ni tó ipò dá mi lójú pé ọmọ yẹn nìfẹ́ kí n bí mo fẹ́ fẹ́. Àmọ́ máa pàdánù. Ìwọ náà wò mí náà, wò mí ọ̀rẹ́ mi. Ta ló fẹ́ fẹ́ mi? Ó kú ìwọ ló fẹ́ gbé mi sílé. Ah! Ìyá máa jẹ mí o. Ah! Máa pa ọmọ yẹn ni. Ah!
Mi ò ní kó gbà náà, tó bá jẹ́ mi náà ni, mi ì lè gbárù ẹ̀ láéláé. Wọ́n tó tí ó mọ̀ pé ọmọ yẹn náà kò wà ordinary, kò ń ṣọmọ ordinary. Àwọn nǹkan tó ń ṣe yẹn ní máa sọ fún ẹ pé kó jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ yẹn ni. Ẹ náà wọ àwọn tá a rán pé kọ́ lọ pa àpọ̀ ọmọ yẹn. Ṣé o gbọ́ nǹkan tó sọ ni? Owó ìṣe àwọn bọ̀bọ́ yẹn léṣe ni. Èyí máa ní kó jáwọ́ lọ́rọ̀ ẹ̀ o.
Ah, ọ̀rẹ́ mi, ṣé o feel pains mi ni? Ṣáàánú mi ò ṣí ẹ ni. Ah, mi ò lè blame ẹ. You're not in my shoes, so o lè understand nǹkan tí mò ń go through. Ah, wo mi ò ní gbà o, máa pa ọmọ yẹn ni. Ṣé kàkà kí mo fẹ́ kó máa live life ẹ̀ nínú ìdùnnú. Ah, kí mo máa sunkún, kí máa gbégbé ayé tí kò ní sọ́mọ, mi ò ní gbà o. Máa yà pa gbogbo wọn dànù, máa pa ìyàwó ẹ̀, máa pa ọmọ, máa tún pa mo fẹ́, àjọ máa lọ sí ni. Ah, mi ò ní gbà. Ah, mi ò ní gbà.
Òun sọ pé mi ò feel fún ẹ, mo feel fún ẹ, mo feel fún ẹ, kí ló wá fẹ́ ṣe báyìí?
Kí mo fẹ́ ṣe? Máa fi kúrò ẹsẹ̀ mi ni.
Uncle Dayo, ẹ̀yin náà imagine. Ajá tó rí ni tó ń jèrò. All of a sudden, ó rí ni, ó bẹ̀rẹ̀ sí ní gbó. Ṣé ẹ̀yin náà rí i pé ejò lọ́wọ́ nù ni? Besides, mo fẹ́ gbé call mi mọ́. Wọ́n ti block me everywhere. Nǹkan kan tí mo ṣe fún. Torí ni mo ṣe ní kí n bẹ́yìn ọ̀rẹ́ sọ̀rọ̀.
Anyway, tí bá ní mi ò mọ nǹkan tó ń go on, irọ́ ni. But mo fẹ́ advice ẹ kó stay out of Mofe's way. Fi Mofe lọ́rùn sílẹ̀. Gbogbo plans ẹ pátápátá ló ti wà revealed o. Wọ́n ti rí o.
Excuse me?
Yeah. So please, just leave him alone. Yeah.
I'm lost. What's going on?
You're lost. Okay. Ṣó láìdí à pé mo fẹ́ ní ọmọ alágbára kan tó jẹ́ pé ó ń reveal gbogbo secret plans ẹ tó ń reveal ẹ fún?
Ọmọ ẹ̀ again?
Oh, again, which means you have knowledge about it. Now, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Kò bá dáa kó o fi gbogbo nǹkan burúkú tó o ti pín sínú tó fẹ́ ṣe yẹn kó filẹ̀. Àbí ṣó o ò ní fẹ́ ya wèrè náà, mo believe ẹ. Àbí ṣó fẹ́ ya wèrè ni?
Ọlọ́run ní jẹ́.
Tí God bá ti forbid ẹ, fi wọ́n lẹ̀ o. Ó kàn wẹ̀ látàn ti da ilé ọlá kó dákòrò sínú ẹ̀ kó dálé wọn rú. Ṣé kí ló le tó bẹ́ẹ̀?
Oh.
Ah, ó kù díẹ̀ káàtó fún ẹ.
Ẹ̀yin ọkùnrin ẹ máa burú o. Ẹ ṣàìdọ̀rọ̀ yín. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó ṣe fún mi.
Mo ti mọ̀ pé ò ní gbọ́ nǹkan tó dẹ̀ ń fẹ́ yẹn, ó máa kàn nínú iyọ̀. Mo mọ̀ pé ò ní gbọ́.
Uncle Dayo.
Uncle Dayo ẹ wo.
Ah! Ah! Ọ̀ṣúndáre, báwo ló ṣe débí? Ibo ló gbà wọlé? Kí ló ń wá?
Ẹ pẹ̀lẹ́ o, ẹni tó torí owó tó fẹ́ ṣe búburú sí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀.
Ah! Ah! Ọ̀ṣúndáre, ìgbà ìmọ̀ ni, má bínú, mi ṣe búburú, mi ìgbà ìmọ̀ ni, má bínú.
Mo kúkú ti dáríjì ẹ́ tẹ́lẹ̀, àmọ́ tí n bá fi ẹ́ lẹ̀ láì jẹ̀yà, kò ní kó àwọn tó kù bíi tiẹ̀ lọ́gbọ́n.
Ah, Ọ̀ṣúndáre, o ní láti fìyà jẹ mí, mo ti change, mi ṣe kà mọ́, mi ṣe kà mọ́, mi ṣe kà mọ́, mo ti change. Jọ̀ọ́ dáríjì mi, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Ah! Jọ̀ọ́, jọ̀ọ́, Ọ̀ṣúndáre, jọ̀ọ́, jọ̀ọ́, yé, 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 ah, yé, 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 nǹkan dé o, ah, mo dáràn, yé, Ọ̀ṣúndáre, yé, yé, yé.
Alọ́lẹ́dí, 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 alọ́lẹ́ gbẹ́tà gbẹ́tà gbẹ́. Freestyle. Yeah.
Láti ìgbà tèmi ti máa ń mọ̀ yìí tí mo ti mọ̀ fún mi, mo ti mọ̀ pé má padà di èèyàn ńlá látara yín.
Ẹ kú oríire náà.
Bẹ́ẹ̀gbọ́n ẹ ṣe tóbi tó yẹn, ó kóra ńlẹ̀ gírí, kò gbómi láti bí sí bí ó kọ́kọ́ fi wákàtí jọba ẹ̀dà sọ́hùn.
Hi, ṣé wàá pa?
Ta là ń kí, ta ló ń dáhùn?
Màmá, ẹ̀yin kọ́ là ń kí.
Ṣaláfẹ́ play ball ni.
Màmá.
Tó bá sọ fún yín pé beautiful angel kò ń ṣe irú èèyàn bíi tíyìn, ṣé ẹ̀rí bẹ́ẹ̀ rí ni?
Ẹlẹ́dàá mi wá ṣàánú mi báyìí. Gbogbo tí ẹ̀rọ tójú sún mi. Àbí ayé wo ni mo wá ìgbà tó yọ lọ?
Ìwọ máa wò ó tiẹ̀.
Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ òkúta dìgunlé. Wàá shine forever ní ọ̀rẹ́ mi. Wàá dọ́kú bí aáyán.
Sórí gym wa yẹn, ó dà bàjẹ́. Bó dẹ̀ ṣe wà yẹn, ó need kó package ara ẹ̀, kó wà attractive. Ṣé pé anybody tó bá rí ẹ báyìí, wọn ò tiẹ̀ ní lè resist the presence ẹ.
Àwọn Yorùbá náà ló máa ń sọ pé bàtà tí èèyàn kan kọ̀ sílẹ̀ tó ló ti dàjà kù, òun lèèyàn míì ń wọ̀ sẹ̀sẹ̀.
Ẹni obìnrin kò lọ́nà tó níbí lè yóò jọ ọkọ ẹni ajá lè rí. Ó mọ nǹkan tó ń jẹ́ beauty ṣá. Beauty is in the eye of the beholder now.
Fún mi láyọ̀ àbí fún mi lọ́lá, ó máa fún mi tán ni o. Ọlọ́run, eléyìí sọ̀rọ̀ tútọ̀ díẹ̀ o, máa bá wo, máa wọ̀rí, máa wó díẹ̀ jẹ́ díẹ̀ fagíẹ̀, máa fi irun pákó máa jẹ́ máa gbé ni.
Apá tí rí awọ àdálá, ajagunnáwó ìlàkọ̀sì, apálára awo ajé òkúkú nísọ̀ fún mi ọmọ Làbákẹ́ o. Tẹ́rí ẹ kò gbà á.
Mi ìgbà.
Tẹ́rí gbà á.
Sọ ṣé mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mò ń wọ́ ọmọ ni àbí mò ń wá babe àbí mi ò ní ẹni tí mò ń fẹ́?
Tí ẹṣin bá dání, a máa tún gùn ni.
Bó ṣe bó mo ti fẹ́ máa rí ẹṣin tí mo fẹ́ máa túgùn.
Gbàtà ẹ̀ ní làákàyè ni, ẹ dàgbà, ẹ dánú ni, ẹ mú ohun tó yẹ kẹ́ ṣe ni, ẹ wúra yín bẹ ṣe rí, kò yẹ kọ́kọ́ yín kẹ́ tó mẹ́tọ̀.
Kí ló kọ́ mi fi ẹ̀ka ìsì ẹ̀ gan? Ṣé àwọn ọkọ mi sọ̀ wúrà rẹ ni? Buffalo àti elephant mo lè ṣe jọ fẹ́ mọ́ ọdún. Fẹ́mi ò kì í ṣe spec wọ. Tòótọ́. Ọkùnrin ga, ó sìngbọ̀nlẹ̀, ó dúró déédéé.
Mo sista mi ṣẹ́yìn débẹ̀ rí ni tẹ́ fi ń ṣe bí eléyìí.
Bàbá, mi ò ní gbà kí yóò tójú mi yàn mí mẹ́bọ. Ah, mi ò ní gbà o. Ìkà ni mo fẹ́ ṣe fún mi. Ah, bàbá, mo fẹ́ pa ọmọ ẹ̀. Mo fẹ́ sọ mí di àgàn. Òun fẹ́ máa gbélé ayé kó máa ṣàbíyamọ. Ah, àjọ ní bímọ ni. Ah, bàbá, mo fẹ́ pa ọmọ, mo fẹ́. Ah, ẹ wò bàbá, ẹ jọ̀ọ́, ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi, mi ò ní gbà. Ìkà ló ṣe fún mi.
Ìlọdélẹ̀ yìí bó bá yá wọ́n bọ́ ta, wọ́n máa ṣàyàpẹrẹ pé òfò wọ́n pe babaláwo kan ní o, ìkà ní o, oògùn kà ní í ṣe o. Ṣéyìí náà dáa? Ṣéyìí náà dáa? Ìlọmọ bú ẹkún tèmi náà fẹ́ máa ké. Ṣé n tí ẹ ṣe fún ìdá ẹ ń gbọ́ mú wọn tó sọ ọ́ di apẹ̀rẹ̀ àjàṣẹ́ nìsín, ó ń bọ́lé ayé, ìwà ń bímọ, ń jẹ, ń mu, ń sì ń gbáyé rọrùn.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí mo fẹ́ yàn mí jẹ gbé, ẹ ṣàánú mi.
Bísú bá dàda àbùkù, olóko ó fi gbòǹgbò ṣe. Mo ti lọ́lá ọlá jùmọ̀ kí ọlá òṣèlè kan, n ò lè gbàgbé oore tí ìyá rẹ̀ ṣe mẹ́rí. Èmi náà wàá fi hàn pé kúdúdú ni mí áyánlé abojúgirọ́, èmi lè sí àbírù gìlọ̀gìlọ̀ ológì ní etí àjà tí dàmọ́ ní gìrìgìrì ajẹ́lẹ̀ àmìlú òtítì àmìlú dìgìdìgì. Wọn ò lóògùn kà lọ́wọ́, àmọ́ ògùn kan bẹ lájà tí ń jèkúrú funfun, ìkan sì ń bẹ lájà tí mòdì ọ̀dàlẹ̀ ọmọ alámọ̀kálá lolóògùn bàbá mi jẹ́ mi jagun dígùn. Wọ́n fún ọ níṣẹ́ kan. Iṣẹ́ tó ń wò lọ́wọ́ mi ìní wọ́n pè ní pàgùdá. Kí mo pè é?
Pàgùdá.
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 Ngbà gbà kíní tó ń ṣe tọ̀bọ̀tọ̀bọ̀ ń wò hòròhòrò bí àṣà tí ó gbẹ díẹ̀ náà ní ọ̀jẹ́ lọ́pọlọ. Ńgbà pé ní ìjẹkújẹ ní ẹ̀ sì fi wo ìdàgbà tó wà lọ́rẹ̀ wọn. Iṣẹ́ ńlá ni o. Ọ wà bọ́nú igbó tàbí bì kan tẹ́nikẹ́ni ò ní gbọ́n rẹ àfiwọ́ àtàdẹ́dá rẹ̀. Ọ wà máa pe gbólóhùn márùn sí i. Gbólóhùn márùn yìí bó o bá ti rí ìpè tán, ọmọ òun ó kú, ọkọ rẹ̀ ó sì di tiẹ̀ padà. Ẹ kàn jọ wà ń bẹ̀, ẹ ní bímọ, ẹ máa jẹ, ẹ máa mu. Ṣé bọ́ ọdá tiẹ̀ mọ̀?
Mo fẹ́ bẹ́ẹ̀ bàbá, mo fẹ́.
Ṣé bọ́ ọdọ́ kan tiẹ̀ mọ̀? Yóò tọ̀ lọ. Ọwá gbọ́ gbólóhùn márùn yóò gbọ́dọ̀ sí pé o. Bọ́ ọ bá sí pé ewu ń bẹ ń bẹ fún ọ̀nà o. Ọmọ wípé asáré tètè bẹ́mọ lórí lórúkọ tí à ń pe Ògún.
Asáré tètè bẹ́mọ lórí lórúkọ tá à ń pe Ògún.
Ẹ wo, àǹtí mi, àǹtí mi, ẹ káàárọ̀. Ẹ wo, àǹtí mi, mo ní parọ́ fún mi, wọ́n nà mí o. Ẹ̀gbọ́n mi, wọ́n nà mí ní Ọlọ́run, mo kàn sùn ní o, mo sùn ní o, mo kàn rẹ ẹgbàá kan lára mi ní pa pa pa, wọ́n nà mí ní.
Dúró Kúnlé, wọ́n nà ẹ́ àbí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ nà ẹ́? Torí n tó sọ fún mi lórí fóònù ní pé mo rò ń fólú ọmọ ẹ̀gbọ́n ẹ̀ o, ó bẹ̀rẹ̀ sí ní nà ẹ́ lójú oorun.
Wọ́n nà mí, but ọmọ ẹ̀gbọ́n mi ni mò ń rí. Ọmọ ẹ̀gbọ́n mi gangan ni mò ń rí bẹ́ẹ̀ nínú picture yẹn, wọ́n nà mí.
Ah ah, dúró. Mọ́rọ́nfólú bẹ̀rẹ̀ sí ní nà ẹ́. Mọ́rọ́nfólú ò na èmi. Mi ò dẹ̀ gbọ́ pé ó nà ìyá ẹ̀ àbí bàbá ẹ̀. Ṣé kìí ṣe pé o ṣe aburú kankan sí sàkání wọn?
Ah, irọ́, irọ́, mo ò ṣàbúrú kankan, mi ò ṣe kankan, mo ò ṣe kankan.
Ìwọ Kúnlé tẹ́mi ń wò yìí, tó ti ń ká lòlò yìí, ìwọ tó ṣe pé tó bá ń sọ̀rọ̀ báyìí, ó máa máa sọ̀rọ̀ fatafata ni. Ìwọ tó ń ká lòlò yìí, ó dá ẹ lójú pé ó ṣe nǹkan kan, ó jẹ́ sọ̀rọ̀ sókè ká mọ bí tá ti máa bá ẹ gbá mú.
Ah, oh, àǹtí mi, mo ṣe kankan, mo ṣe kankan, mo ṣe kankan, mo ṣe kankan.
Ẹni tí ó síyàn téèyàn bá kú, wọn kì í fi òwò pamọ́ fún un. Ó jẹ́ jẹ́wọ́ lẹ́rọ̀ báyìí kí n mọ nǹkan tí máa ṣe sí ẹ, má da wàhálà sí mi lágbàdà o.
Ẹ wò, àǹtí mi, àǹtí mi, tí n bá bá yín sọ, ṣé ẹni sọ fún anybody, ẹ kó wà láàárín mi àti yín nìkan?
Mi ò ní sọ fẹ́yàn kankan.
Àǹtí mi, ṣé, ah, oh, Lord.
Kúnlé, tó máa sọ̀rọ̀.
Àǹtí mi, Ṣé ẹ rántí ex-girlfriend ẹ̀gbọ́n mi yẹn? Motilọ́lá.
Ẹ̀hẹ́n, mo rántí.
Motilọ́lá.
Ẹ, kí ló ṣe?
Òun ló kàn pè mí níjọ́ kan pé, ah, kí n wá, Ọlọ́run, mo dẹ̀ lọ síbẹ̀. Ìgbà tí màá dọ́dọ̀ ẹ̀, ó wá jẹ́ kí n mọ̀ pé, ah, pé ṣé Kúnlé ó fẹ́ máa wò mí ràn ni, pé gbogbo ọdún tóun ti lò pẹ̀lú ẹ̀gbọ́n mi yẹn, pé ṣé bó kàn ṣe máa lọ náà nìyẹn, pé òun gangan lòun fẹ́ fẹ́ ẹ̀gbọ́n mi o, kó tó pàdé lady tó wà lọ́dọ̀ ẹ̀ ń sìn. Òun ló kàn dé má idea yẹn wá pé sí ìsọjẹ́ pé ó wù láti fẹ́ ẹ̀gbọ́n mi, ó kàn má idea wá pé ká boyún inú ìyàwó ẹ̀gbọ́n mi jẹ́.
Ah ah. Ẹ, kí ni ìwọ wá ṣe?
Òun ni yogurt tí mo mú lọ níjọ́sí, tí mo sọ fún yín pé mo pause. Yogurt yẹn la fẹ́ fi ba oyún inú ìyàwó ẹ̀gbọ́n mi yẹn jẹ́.
Bó ṣe pause yẹn, kò yẹ kó play rárá. Ó yẹ kó dèrè kó gan síbẹ̀ ni.
Wọ́n nà mí, wọ́n nà mí.
Wò ó, tí bá jẹ́ kó jábúrò mi, ó yẹ kí n ní kan ná ẹ̀ pa ni. Ó ṣe máa ṣe nǹkan tó tó yẹn. Ìkà ni ẹ o. Tó bá ló máa ya níbù, tó bá ya lóòrò ńkọ́? Ó fẹ́ pa ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, ó fẹ́ pa oyún tó wà nú ẹ̀, ó fẹ́ pa odidi èèyàn méjì nítorí owó. Kúnlé. Ah, ìkà ni ẹ́. Téèyàn bá rí ẹ tó réjò, yẹ kí n kọ́kọ́ pa ẹ́ kó fi ejò lẹ̀ kó máa lọ ni.
Ẹ̀gbọ́n mi, ẹ má dájọ́ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí mo wá bá yín fún sí pé kí la máa ṣe? Ẹ jọ̀ọ́. Ah.
Ronú ẹ ju tejò lọ o. Ó ṣe nǹkan tó tó yẹn látijọ́ yìí, ó dẹ̀ sọ nǹkan kan fún mi. Ó wá ní pẹ́pẹ́ ṣe ó ní mo ṣáà wò pé mi ò gbọ́ pọ́nmọ yẹn ṣe nǹkan tí ò dáa fún èèyàn kankan rí. Ó kàn máa ń sọ̀rọ̀ ní táìmù tí ó ti yẹ kó sọ̀rọ̀. Ó máa ń rí gbogbo nǹkan. Lèmi kàn tiẹ̀ ń wò pé ọmọ líle ni. Àṣé ẹ̀yin ìkà báyìí ni. Láti ìgbà tí nǹkan yẹn ti wá ṣẹlẹ̀, àtúnṣe wo ló ṣe?
Ah, èmi ò dọ́dọ̀ wọn, mo ò débẹ̀.
O ò dọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ látìgbà yẹn. Ah.
Ọ̀rọ̀ ẹ jọ̀ọ́.
Ó dáa, kò burú. A ó nǹkan tá a lè ṣe sí.
Ọkọ mi, expulsion letter.
Yes, expulsion letter. Ó yẹ ẹ lẹ́nu. Bó ṣe yẹ ẹ lẹ́nu ló ṣe yẹ èmi náà lẹ́nu. You can imagine. Kí ló ń ṣe fọ́mọ tá a ti ṣe fọ́mọ yìí? What have we not done for this child? A ti bá sọ̀rọ̀ bí òbí ṣe máa ń bọ́mọ sọ̀rọ̀. A ti pẹ̀tù sí nínú. A ti bẹ̀ẹ́. And we've taken care of this guy too much. Kí ló mọ̀ tó fẹ́ ká ṣe? At this age, this boy went ahead to school to also display his gross act of misconduct. Who does that? Ẹ lọ́mọ tí o ti ju ọmọ yìí lọ ló ti gba expulsion letter. Wọ́n expel ọmọ yìí kéré kúrò school for gross misconduct. Tó bá dé secondary school ńkọ́? Tó bá dé higher institution ńkọ́? Irú wọn ló ń jọ ẹgbẹ́kẹ́gbẹ́. Kó bá di pé irú wọn ló máa irú ẹ̀ ló máa gbébọn wọnú ilé tó máa pa èmi àti ẹ̀.
Ọlọ́run má jẹ́ orí mi Ọkọ mi, má bínú, má bínú.
It is possible. Eh?
A máa máa gbàdúrà.
Èmi àdúrà kọ́. You have to talk to him. You want to hear?
I will talk to him.
I've spoken to him and I've made him understood the enormity of what he has done and what has been done. You talk to him.
I will talk to him.
I have to leave for work now.
Dádì mi.
You see? You see?
Ẹ ó ní o gbàgbé kí kó wá mú ni.
Thank you.
Ẹ dàbí mo máa bọ̀ bọ̀ ẹ ṣó rí báyìí, bàbá ẹ ti bínú jáde. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Ó dẹjọ́ ṣàánú mi. Ẹ gbogbo ìwà tí mo sọ pé òun wù nílé, òun tún kó lọ sí school. Ẹ òun ló ń ṣe bí magician ní school, òun jẹ́ kí gbogbo àwọn ọmọ school ò jẹ́ kó concentrate, òun jẹ́ kẹ́rù bà wọ́n. Wọ́n ti lé ẹ school báyìí. Ẹ tó bá tún mú ẹ lọ síbòmíì, wàá tún bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀ṣẹ̀ magician, wàá tún lé ẹ kúrò mẹ́yìn. Ó dẹ̀ ṣàánú mi. Ẹ kí ló fẹ́ kí n ṣe? Sọ fún mi. Èmi ni mo bí, èmi nìyá, èmi ni mo dẹ̀jẹ̀ lé olórí. Kí gangan ló fẹ́ kí n ṣe? Màá ṣe.
Ẹ mọ́mí, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, calm down.
O ṣe ọkọ mi, ẹ kí ló wá fẹ́ kí n ṣe gangan fún ẹ? Mo ṣe tán, màá ṣe. Kí ló fẹ́ kí n ṣe?
Kí ni mo fẹ́ jẹ? Ẹ́ ọmọ tí ò ṣáàkú ò tí ì fẹ́.
Ah, tèmi bá mi.
Ó ti wá fojú hàn wípé ọ̀rọ̀ mi, èmi nìkan ló yé. Lójú àwọn ọmọ ènìyàn, mo dàbí àǹjọ̀nú ni. Wọn mọ̀ wípé olóore òun ni mo jẹ́ sáwọn. Bíbí ni wọ́n wò. Wọn ò mọ bí Elédùmarè ṣe dá mi. Ládùrú iṣẹ́ tó rán mi wá sáyé kí n wá ṣe. Èèyàn mélòó ni mo ti gbàlà? Mélòó ni mo ti jẹ́? Tí ó wá di wípé wọ́n lé mi kúrò nílé ìwé. Lóòótọ́ ni wípé tá a bá yó, ká panú. Tí n bá wá ní pé mi ò kí ẹ̀fẹ́ ní kankan mọ́, kí n gbájúmọ́ ayé tèmi nìkan. Ṣé ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀ ni? Ẹ wò ó ti wá tó gẹ́ bẹ́yẹn o. Àrà tó bá wù alágbẹ̀dẹ àwọn ọmọ ènìyàn ní kí wọ́n máa fira wọn rọ́ o.
Asáré tètè bọ́mọ lórí lórúkọ tá à ń pè Ògún. Òdú kẹ́kẹ́ gbọ́mọ lẹ́gbẹ̀ẹ́ mú lórúkọ tá à ń pè Ṣọ̀pọ̀nná. Àmọ́mọ bí ẹ̀mú lórúkọ tá à ń pè Èṣù Ọ̀dàrà. Ìyá ayé onífà ọ̀run, òjijì awo ilẹ̀, ọmọ ìyá kan náà lẹ́yìn márààrún. Ẹ̀yin ni mo fẹ́ ránṣẹ́ dé tòrutòru. Nítorí Ọ̀ṣúndáre ni mo ṣe wá o. Níbikíbi tí ẹlẹ́dàá rẹ bá wà, mo fẹ́ kó o kú bí ajá ṣe ń kú tòun tògbóró. Mo fẹ́ kó o kú bí àgbò ṣe ń kú tòun tìrọ̀rọ̀ lọ́rùn. Ẹ̀yin tó láyé o, ẹ bá mi pa o. Ọ̀ṣúndáre o, Ọ̀ṣúndáre o, ìpè òun ni kó máa jẹ́ o, kó má gẹ̀ta ayé mọ́. Ọ̀ṣúndáre o!
Orí mi ò gbọ́gbọ́, àyà mi ò gbèjìjì. Ìwọ ọmọbìnrin yìí, ṣé mo ti sọ fún ẹ pé kó já ọ lẹ́yìn mi, ó sì lóòní jáwọ́.
Gbẹ́nu lọ, ìwọ ọmọ kékeré òṣì yìí, bàbá ẹ̀ dá mi lóró, ọ̀rọ̀ tó dá mi, wọ́n sì dá ọ padà, ó máa kú ni. Ọ̀ṣúndáre o, kó kú o!
Sọ láwọn ìwòjúwọ́, láwọn ìwòjúwọ́ mi ní kọ́rọ̀ náà òjò kàtàkàtà ní kọ́rọ̀ gbẹ̀lẹ̀ alágbàgbòrò gbòdò ní ṣùgbọ́n agbọ́nmi tèmítẹ́ tí ń ta ni agbọ́nmi wọlé ajá apàdùwà ní pẹ́lẹ́ pàrọ̀ jẹ́ ògbógbó àbíṣọkọ̀ ògúlùtù lónìí èmi ni màá sọ gbogbo wọn ó dá òṣà fọgbọ́n bẹ́ẹ̀ bá jẹ́ èrìgì àgbà kí ló pa lọ sí ó mú ọ. Ajá tá a wí lọ́rọ̀ tí ó gbọ́ ìmọ̀ ń di ẹgbẹ́ alágbára ni.
Ẹ ǹlẹ́ o, láti bo. Ọ̀dà sẹ́ ẹ̀gbọ́n ni tẹ́ wúwo òṣì kalẹ̀ sórí àga mi, gbogbo tí mọ̀ rí. Táǹkàdó òjàmọ̀ sí i lọ́rùn. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi nu ìwọ ni.
Sori pé ò lójú inú, ojú ìta ló ní.
Ṣé báwo ni babaláwo ìkà tó máa ń ṣoògùn ìkà àbí?
Ojú bàbá lákú bàbá yálà yá rẹ fọ́, kò ní yẹ pé lákùnkùn bàbá rẹ tó wò hànrànhànràn bí aago alálàámù. Èmi ni wọn lójúnú ọmọ ẹni ọwọ́ bá ní. Èmi fọ́ yánmu kẹ́rù òbẹ̀ kọ, èmi pàgbéjẹ kẹ́rù òbò lóòsà, èmi alábàánidùn àfẹ̀tùfọ́jú àparò tí wọ́n módìdí ọ̀tá ńlá fọ́jú ẹ̀tú àkàṣà yígun ọ, wọ́n dì ọ, wọ́n fi ọkùn àdó, èmi mọ̀ ní.
Ó gbá lẹ́nu ẹ̀.
Mo gbóná lójú, mo gbóná nínú, kẹ̀kẹ́ tutù lẹ́yìn ó gbóná nú, èmi gẹ́gẹ́ ni òbí ti pẹ́kú tíyetíye. Ara ni mí ó ti kéde jẹ̀gbẹ́ lọ́wọ́ abálàlejò báwọn wọ́n wàá fi hàn ọ́ pé ntí bàbá fi jọmọ lọ yìí ṣe kékeré. Pàóró gbàlà, pàóró gbàlà, orí báyìí lóbi lábálẹ̀ lábálẹ̀ ló bí ọlọ́mọ erégbèjì, òré ló níyà, òré ló lọ́kà, òré la alákùnkọ́ gàgàrà abọ́gbé lórí yarayara ilẹ̀ o ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòwà èyí tó láyé mo ní ẹ̀ mo pè yín àmọ́rọ̀rà àmọ́rọ̀rà àfìdí ọ̀rọ̀ ralẹ̀ kásákába kánìkába kásúré gègé láàrin òkúta kákàràbà kan ṣoṣo gbogbo òmùlẹ̀ orí ọmọ ọlọ́mọlẹ̀ fi ṣẹ̀dá ẹ forí rẹ̀ ṣẹ̀dá.
Ewọ̀ bó bá ṣe pé tèmi lẹ bá dárí jọ wí, àti bọ́sọ́lá abẹ́ lómi, àìgbọ́ gbé èèrà, ó di ọjọ́ tó bá lọ́mọ lẹ́yìn jò kí wọ́n tó rí mímú, ọkọ̀rọ̀ ní ọkọ̀rọ̀ lọ́hùn, ọkọ̀rọ̀ di méjì àdéjọ́, ọkọ̀rọ̀ di méjì àdìjà, bọ́kọ̀rọ̀ bá di méjì àdìjọ́ pọ̀jọ̀pọ̀ rúdurùdu, adífáfúrú kò sẹ́yọ̀ ọmọ ògòjà, àwọn lẹ́ẹ̀mọ̀ wò, ẹ lẹ́gùn rí, ìlọ́lùkọ̀sọ lẹ́ẹ̀mọ̀ gbọ́, ẹ lè rárá bá ń bímú, bí Ṣàngó bá kúlẹ̀ wá ló ṣeun, bí Ṣàngó pa ìwà ló ṣeun, tipátipá là fi fẹ́ràn Ṣàngó, ọba ilé tí mo jẹ mo jẹ náà, bọ́tà ń bá kógun, bí ó kọ́wọ̀, bí ó bá ń pípa, èmi ní ìborí gbogbo wọn, ahéré ní rẹ̀yìn olóko, àpáàdì ní síwájú ìfọ̀nà, gbogbo nǹkan tẹ́ bá gbà lérò, bó bá ṣe pé tèmi lè bá ń dárí jọ wí, ó kú dànù, ẹ̀yin kété lọ́fọ̀ọ́sẹ̀.
Gbẹ́nu rẹ sọ̀hún, gbẹ́nu rẹ sọ̀hún, mo ti gbọ́n kọ́ tó mọ fádá, mo ti jìyà jìyà kọ́ tó mọ gbèdí, ẹ̀rù àlọ́ ni mo ṣe tí mo lọ rè fi kẹ́rù mi rè bọ́ lọ́fin ilẹ̀, mo lọ́ọ̀ gbọ́dọ̀ dà mí sẹ́. Ewúrẹ́ dúdú ni mo kú àdìgbò, àgbò dúdú ni mo kú àdìyọ̀, dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí wọ́n lọ sí Ìjẹ̀sùn Ìjẹ̀ṣà, ifá lòun ó pẹ̀rẹ̀ àdúgbò jẹ́, wọ́n fi bàbá sẹ́pẹ̀ mọ́rùn lé, wọ́n fi bàbá sẹ́pẹ̀ mọ́rùn yàn, ègé kò yín múná, kí náà má lè jóni, èpè jalẹ̀ lẹ̀, ilẹ̀ mo ní ọgbẹ́ mi.
Ẹ wọ̀, ìyá mi olóòdò, ẹ bá mú. Babaláwo ìkà, ó tán àbí ọ̀tàn ilẹ̀ mú ọ.
Mo kú o yigiyigi ọ̀tá nú omi mo rè bá dá ayé mi bàbá ẹ̀ lẹ́nu mo máa kú o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ntì gbé ìtì mú mi níbi ọwọ́ ẹ̀yìn o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ntì gbé tútù làárọ̀ dẹ, tútù làárọ̀ jò, gbèdégbèdé làárọ̀ fọ́, gbèdégbèdé làárọ̀ kuru, ilé ìgbé ìgbóná, ilé olúwẹ̀rí ìgbóná.
Bó bá o pa, bó bá o bú lẹ́sẹ̀, sóhun lọ́mọ aráyé o. Mo ní bó bá o pa, bó bá o bú lẹ́sẹ̀.
Àfà, mo wà. Ṣẹ́gun wà lé.
Ẹ wọ́n wà ní. Mọ́mì.
Ọ̀ báwo ni dáadé? Ó tún béèrè pé ṣán wà nílé. Wọ́n wà ní wọ̀n sí nílé sí yẹn ní ká má ṣe nǹkan tá a wá ṣe ni.
Nǹkan confirm náà ni.
Àdúrà la wá ṣe àwa ṣe pé ẹ alàgbà ẹ ibi tá à ń bọ̀ nílé ibi ìlà ń bọ̀.
Bá mi bu yèpẹ̀ díẹ̀ níbẹ̀.
Ẹ má wo bẹ̀.
Ẹ̀yin àti àwọn àti arákùnrin yìí náà, ẹ máa ní láti máa wọ inú ilé lọ. Kí ogun ológun kó má bàa jà yín.
Alàgbà, ṣé ogun tún wà ń ta náà ni? Inú ilé logun tá a fẹ́ jà wà.
Ah. Olúwa ti mú mi rí lẹ́nu ìgbà tí mo débí wípé ọmọ kékeré kọ́ ni ọmọ tí ẹ̀ ń sọ yìí. Ẹ̀mí àìrí 18 ló ń bá a ṣiṣẹ́. Èyí tó dẹ̀ jẹ́ kí ó léwu fún ẹnikẹ́ni láti fojú di. Nídìí èyí, ẹ jẹ́ kí èmi àti ọmọ mi ká kọ́kọ́ kojú ẹ̀ látìta, ká wá fàbọ̀ sínú ilé. Ẹ máa wọlé lọ.
Alàgbà, idán lọmọ yẹn o, ẹ má sùn o.
Ọmọ ó ya wèrè gan.
Mo sá mọ̀jà pọ̀ gbogbo.
Ẹ múra dáadáa o.
Alàgbà, ẹ jagun ta kẹ́ wá já tinú ilé o.
Ẹ dúró dáadáa o. Kò mọ̀ wá bọ́dá yẹn ò ẹ mọ̀.
Ẹ kúrò. Àbẹ́fẹ́ kí ogun borí yín. Ó ń bẹ lẹ́yìn mi kò bínú o.
Ilé.
Ó ń bẹ lẹ́yìn mi kò padà. Jehovah ń bẹ lẹ́yìn mi ò, ọba ọlọ́lá. Ogun yẹn pọ̀ gan.
Ah, daddy, ogun kọ̀ọ̀kan ò kéré wájú yín.
Ṣí omi àdúrà tó wà lọ́wọ́ ẹ̀ kí o wọ́n síwájú báyìí, kó wọ́n sẹ́yìn, kó wọ́n sọ́tún, kó wọ́n sósì. Ọ̀nà mi á là o, ọ̀nà mi á là o. Lórúkọ Jésù pèrègede lọ̀nà mi á là o. Fi díẹ̀ sí mi lọ́wọ́ báyìí.
Ilé.
Mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ bẹ́ẹ̀ náà. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, tẹríba.
Ìdíwọ́ ìdènà tẹríba.
Nìṣó níwájú. Ẹ̀mí òkùnkùn tẹríba.
Elia ìrajà.
Tẹríba. Ìdíwọ́ ìdènà tẹríba.
Ee, tẹríba. Ẹ̀mí òkùnkùn tẹríba. Pátápátá ò tẹríba. Ìdíwọ́ ìdènà tẹríba. Tìgí tọpẹ́ ló fi tẹríba fún afẹ́fẹ́ lóko.
Tẹríba lórúkọ Jésù.
Torí èmi nínú mi dùn lẹ́yìn yìí, èmi nínú mi dùn jù wà láì tàláì. Sórí èmi burúkú tó wà lẹ́nu ọmọ yẹn, ẹ̀mí burúkú tó wà lẹ́nu ọmọ yẹn tó fi lè rí yọ jáde tí ẹ ti tanu léyìí, tó bá sùn kò ní lè sùn, máa mú sọ́wọ́ kiri ni, tó bá ń jẹun kò ní lè jẹun, tó bá wẹ̀ kò ní lè wẹ̀, máa bá tiẹ̀ jẹ́ kiri.
Ọmọ ẹlẹ́nu ni ẹ, ẹlẹ́nu. Ọmọ tó ń wò yẹn, ẹ̀mí tó ń gbénú ọmọ yẹn, agbára inú ìrókò ni. Agbára burúkú ló wà nínú ẹ̀.
Agbára inú ìrókò gbémi débẹ̀. Mi ò mọ wo tiẹ̀ ti tánu léyìí, gbogbo ẹ̀ ní máa sọ fọ́gà pátápátá. Wo jẹ́ kó gbọ́ àbí kó mú ẹ sọ́wọ́ tí a tánu léyìí bá mi pẹ́ tiẹ̀.
Ẹlẹ́nu ni ẹlẹ́nu.
Ẹlẹ́nu lèmi.
Sórí bó ṣe ń wò mí yẹn, ọmọ tó ń wò yẹn, mo kàn ń wo ọ̀gá látọjọ́ yìí ni. Ọmọ ó mọ pé ó rí pé mo kọlà sóhun, ọmọ ìkálẹ̀ ni mí. Sórí ọmọ tó ń wò yẹn, mo lè ní kó wọlẹ̀, á wọlẹ̀, but mo kàn mind business mi because iṣẹ́ tí gate man mọ̀ ń ṣe ni mo kàn ń wọ ọ̀gá ràn látọjọ́ yìí ni.
Sórí èmi kan fúnra mi, ọmọ ìpẹ́rù ni mí, má fi kálẹ̀ lórí kọ́ dẹ́rù bà mí.
Máa tán ra ẹ̀ ń bẹ̀, ìpẹ́rù wo? Ṣé ìpẹ́rù lọ bèrè mi, ìkálẹ̀ bèrè ìkálẹ̀ kó mọ nǹkan tó ń jẹ́ ìkálẹ̀.
Ìyẹn pé babaláwo ní ẹnu ilé yìí, ó lè ní kọ́mọ yẹn wọlé kó wọlé.
Mi ì sọ fún ẹ pé babaláwo ni mí, mo sọ fún ẹ pé jọ má kó bá mi, o ti bẹ̀rẹ̀ o, má kó bá mi.
Ọ̀gá máa gbọ́. Ọ̀gá. Olómọ yẹn máa wọlé. Ọ̀gá.
Máa padà sí ẹ léṣe inú ilé yìí sẹ́.
Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba, tẹríba, ìdíwọ́ ìdènà tẹríba. Tígi tọpẹ́ ń tẹríba fún afẹ́fẹ́ lóko, tẹríba lórúkọ Jésù. Ilé tẹríba lórúkọ Jésù.
Wéré wéré wéré.
Tẹríba lórúkọ Jésù.
Masa masa masa.
Tẹríba. Ilé.
Jésù Kristi. Àràbà rí bí Ọlọ́run àwọn ọlọ́run.
Kábíyèsí.
Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù.
Kábíyèsí. Ká the biggest Lord. Thank you, Jesus.
Ǹjẹ́ àwọn ìránṣẹ́ rẹ wá síwájú rẹ lónìí láti ṣẹ́gun gbogbo àwọn ẹ̀mí kúrékùrè tó ń da inú ilé yìí láàmú? Olúwa ṣẹ́gun fún wọn.
Ṣẹ́gun wọn lẹ̀, àmín.
Gbogbo ẹ̀mí tó ń da inú ilé yìí láàmú, Olúwa gbá wọlẹ̀.
Àmín.
Torí nígbà tí mò ń gbàdúrà, a mú mi rí i wípé ogun burúkú tó ń bà yín lẹ́rù yẹn, Olúwa ti mú kúrò.
Àmín Jésù.
Ìwọ ń sọ fún mi onílé wípé àyà yóò pa àwọn àlejò. Ta làlejò nínú èmi àti ẹ?
Ìrẹ ni àlejò, ó sì gbọ́dọ̀ fi ìbẹ̀rù gbọdọ̀ sá kúrò nínú kọ́lọ́fín ẹ.
Dáre. Dáre.
You don't speak. Act.
Ẹ jẹ́ gbẹ́nsọ̀ ṣé ìmọ̀ lọ.
Hello, if you talk anything again, I will slap you.
Fi sílẹ̀, fi sílẹ̀. Òun kọ́ ló ń sọ̀rọ̀. Àwọn ẹ̀mí kúré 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 tó wà nínú ẹ̀ tó fi ń threaten nínú ilé yìí.
And the violent will give him slap by force.
Torí wípé wèrè tó dìsáyà ọmọdé.
Ẹgbàá la máa fi jọ kúrò. God bless you, sir.
Mo pa ní àṣẹ. Mo fi ìpè mi bá ẹ sọ̀rọ̀. Ó fẹ́ gba ojúbọ̀rọ̀. Ní ilé àwọn brother Joseph, nígbà tí ẹ̀mí burúkú wọ inú ọmọ kan, kí ni mo ṣe fún?
Ẹnà pa ni.
Irọ́ sà, no, wòlíì, ẹ má pa o, ẹ deliver ẹ ní deliverance lè wá ṣe.
Ẹ̀mí yẹn la nà pa.
Tó bá jẹ́ èyí Ọlọ́run ní ibi tẹ́tí bọ̀, ẹ sọ fún wa.
Ayọ̀ orí òkè náà ti ń bọ̀.
Orí òkè ni, church ni.
Church láti.
Church.
Church.
I command you, níbo lẹ ti bọ̀ jáde?
Dàbí pé ibi tá a yà sí ni.
Ìbò lẹ yà sí.
Ibi tá a yà sí.
Ẹrù ọmọ ẹrù,
Well done.
èdè ọmọ èdè.
Well done.
Wọ́n ní tí iná bá jó ni tó jó bàbá ẹni, tara ẹni là kọ́kọ́ gbọ̀n. Kí n clean ti daddy.
Ó pè èèyàn ní daddy, òun fi tiẹ̀ ṣe take two, ó dẹ̀ kọ́kọ́ gbọ́n tára ẹ̀. Cup dà.
Mo ṣàn, mo ṣàn.
Ṣèbí anybody ò rí ẹ ìgbà tó kó jáde ńbẹ̀.
Daddy, ẹ̀jẹ̀ rì, stubborn.
Hey! Ìkíní sílẹ̀, ọ̀dẹ̀ ni ẹ́. Ó máa máa mu ọtí lórí sùtánà.
My bad.
Orí tèmi ti prepare tí mi ti bọ́ dání. Nonsense.
My bad.
Ọkìnrin náà nàjà. Ẹ o ti pẹ́ jù náà. Ẹ woman tí ó ní ẹ̀mí èṣù ó ń da ọmọ òun láàmú pé ká wá bóun lé kúrò yẹn. Ó ti pè mí títí.
Wọ́ nígbà yìí.
Ó ti pè mí gan. Ó ti pè mí gan.
Ah ah.
So a gbọ́dọ̀ tètè máa lọ bẹ̀.
Kí ló dé tí ìyá yẹn ń pè yín? Ó stubborn, ogun yẹn jà wọ́n gan ni ẹ o. Ṣé ẹ ti sọ fún wọn pé èdè lẹ máa wá tẹ́lẹ̀ ni?
Mo ti sọ pé à ń bọ̀ lénìí. Ẹ̀rù ló ń bà pé kí kinní yẹn má lọ change mọ́ òun lọ́wọ́. Àti pé kò yé ni pé kò easy bẹ́ẹ̀ yẹn. Ojú lásán kọ́ lèèyàn máa fi ń ṣe Élíjà Élì. Kéèyàn tó lè sọ pé Olúṣẹ́gun Olúṣẹ́gun ní bàbá ní bàbá, Olúṣẹ́gun Olúṣẹ́gun
ní ọmọ, Olúṣẹ́gun
ní ẹ̀mí mímọ́,
Olúṣẹ́gun ní mẹ́ta lọ.
Má máa fi báàsì gbé orin, ó máa hàn pé nǹkan ti wà lára ẹ̀.
Ẹ rìhásà tá a ṣe last ni. Wọ́n ní kí n máa lo báàsì. Ah, daddy.
Ó dàbọ̀ ti fi iyọ̀ sí kinní.
Ah ah, iyọ̀ lè sí mẹ́ daddy.
Ti yàtọ̀ sí bó ṣe wà
Ṣúgà ló wà ńbẹ̀. Ṣúgà yẹn pọ̀, ẹ̀rọ máa mú un.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ bá yín tọ́jú case of necessity.
Ok, èrè á fi méjì sápò, èmi á fi méjì sápò.
In case tẹ bá lọ gbàgbé yẹn, bàbá yín reserve ni.
Tógun bá ti fẹ́ lè kọjá àyè ńbẹ̀, a máa sáré wọ toilet. Àgbélé ilé.
As per say wèrè la fi ń wo wèrè.
Ṣó mọ̀ pé ọmọkùnrin yẹn tí mo fún ní iṣẹ́ pé kó lo orin yẹn níbi tó ti important kí gbogbo èèyàn lè gbókìkí ẹ̀ sí, kò tí ì fún mi lówó láti gbà yẹn.
Ẹ̀mí ni ẹ̀.
Kò tí ì fún mi lówó, ó ti ń jojú ayé.
Daddy.
Ìgbà tí mo dẹ̀ sọ orin yẹn fún, ó ní ṣó máa right, mo ló bá bẹ̀ mú ìrẹ́ má worry. Bó ṣe sọ wèrè la fi ń wo wèrè, everybody fò sókè.
Wọ́n tẹ̀lé ni. Ẹ wá mọ̀ nǹkan tá a máa ṣe. Orin tó kàn yẹn wọn la máa lò fún wọn náà. Nítorí wípé owó yẹn wà important. A máa fi wèrè gba owó yẹn lọ́wọ́ ẹ̀.
Lọ́wọ́ ẹ̀ ni.
God bless you, daddy.
Ọmọ yẹn lé lójú owó.
A máa gbà.
No problem.
Ó dẹ̀ mọ tẹ́nísì gbá.
Tó bá ti gbá báyìí, máa gbà padà sí.
Ọmọ tọ̀hún yẹn ta fẹ́ lọ báyìí, ìyá ìyá ní láti múra lórí ọ̀rọ̀ ẹ̀ tó ló ti fẹ́ pè mí pa. Ó túmọ̀ sí wípé ogun yẹn ti lè mọ́ gan.
Ṣé wọ́n wà ní? Tójú bá ń kọ́ wọn, kó gbaṣẹ́ ránṣẹ́ náà.
Tọ́lọ́run ò bá pè ńkọ́?
Tọ́lọ́run bá pa á dẹ̀ pera ẹ̀.
Má jẹ́ kó pera ẹ̀. Àwọn tó máa ń pera wọn yẹn, ìdàndán náà máa ń rí. Òun ló ṣẹlẹ̀ sí kan láìpẹ́ yìí tó ní Adémọ́lá Lookman tó bá lọ sí AFCON kò ní shine, pé kí coach má mú lọ. Ọmọ ti score márùn báyìí.
Ó dẹ̀ ti ṣàṣìṣe mẹ́rin.
Ọlọ́run. Tó bá tún wá fẹ́ shine ńkọ́?
Ní AFCON.
Ṣé o mọ̀ pé ká ní ìran gidi lórí tí kì í ṣe dandan, ó máa mọ̀ kò ní dá sí ìyẹn.
Ó pera ẹ̀ ní wisdom.
So, ó pera ẹ̀ ní.
Wisdom. Wisdom, daddy. Daddy. Daddy, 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 ẹ ti ṣe bí chicken, ẹ má lọ yó o.
Èmi ni kí n má yọ àbí wọ? Ìwọ kọ́ ló máa yóò sì tó máa máa fò dán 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 kiri.
Ah ah, daddy, I don fuck up before.
You don fuck up?
I never fuck up.
You don fuck up before. You forget the time wey we go do deliverance for Sugar. That time, you jump more than 50 times. I dey give you eye. I dey take eye look you. I dey take side eye look you. You know.
Ẹ kì í gbàgbé nǹkan. Ṣebí na because I dey drink this one, dey drink this one, daddy. You no fit count that one. I never fuck up before.
No mix am.
No mix No mix am.
No mix am. No, no irrational jumping.
No,
Don't jump too much.
We just give them. Give them.
And don't forget our song. That one we go take enter.
Ìwé tó rọ túnṣọkúsọ wo ló ń sọ yẹ kọ́ ló ń bí ẹ́.
Ìtò ń bi wá nìyẹn.
Ayé, so abájọ energy tẹ́yìn ń lò látẹ̀kan, so ẹ yà síbì kan, ẹ lọ gbé eégún, ẹ wá ń fi ọtí rọ̀nù wá mi báyìí, àbí?
Ẹ yọ gbogbo nǹkan tó wà lápò yín jáde.
Kò sí kankan lápò wa.
Kí ló wà lápò ìjọ
It's just just nylon.
Ah! Mo kú ọ. Ẹ gbà mí.
Ah! Wọ́n lè gbé fún lélẹ̀ pẹlẹbẹlẹ pẹlẹbẹlẹ fi rọ̀nù wa.
Ibo ló ti rí eléyìí báyìí? Ibo ló ti rí eléyìí?
Ìgbà tẹ́ ní kí n kó ìtọ́ wà lápò yín.
Stop ẹ̀. Stop ẹ̀.
Ṣé bó sọ wípé èèyàn Ọlọ́run ni wọ́n?
Yes.
Ó lè fi wé ni.
Yes. Àwọn ẹ̀mí burúkú kan wà tó jẹ́ wípé tí ẹ bá lo tùràrí tí kò bá ṣiṣẹ́, tí ẹ bá lo lọ́fíńdà.
Ìwọ ló mú mi lọ sí church tó ní wọ́n máa ṣe deliverance fọmọ yìí. Ṣé àwọn èèyàn Ọlọ́run ni wọ́n ń gbé fún kiri yìí?
Àǹtí mi, wọ́n gbé mi handicap ni.
Ẹni agbójú okùn lé ò jẹ́ ni àgbà.
Tẹ́ ẹ bá kúrò níbí báyìí, màá pa yín dànù o.
Ó ní kí ẹ máa lọ.
Ó mìnì ẹ̀, ó mìnì ẹ̀, ó mìnì ẹ̀. Ó mìnì ẹ̀, ó mìnì ẹ̀, ó mìnì ẹ̀.
Ṣó ó mìnì ẹ̀? Ó mìnì ẹ̀. Ṣílẹ̀kùn náà àbọ̀dẹ̀ jẹ́ ni.
Àti mi ìṣẹ́rí nǹkan tó máa ń sọ fún yín. Ibi tẹ́ ẹ ti máa ń tẹsẹ̀ bọ́lé kiri lẹ́tí lọ bá àwọn fake prophet. Eh?
Ṣebí mo sọ fún ẹjọ́ yẹn pé àmọ́ nǹkan tó ń sìn nínú I said it now.
You understand?
Mo sọ.
Eh? Àwọn prophet tó máa ń fún àwọn prophet gidi lórúkọ burúkú lélẹ̀. Àbí kí ni gbogbo dáadáa ẹ̀?
Ẹ má bínú, má bínú, èmi kọ́ o. Kúnlé ló sọ fún mi pé èèyàn Ọlọ́run ni wọ́n. Ó ní mo fi tẹ̀lé lọ yí pé ká mú wọn wá kán wá ṣe deliverance o, má bínú.
Ẹ̀gbọ́n mi ò mọ̀ pé orí títì làwọn náà wà, mo mọ̀ pé àwọn náà jẹun lórí títì.
Ọlọ́run máa ṣe o.
Ó gbẹnu tán.
Bó ló tún lọ? Bó ló ń lọ dáre ọkọ mi?
Ó lè fẹ́ lọ dí pẹ̀lú wọn sí. Dáre, there is no
Kò need àti wọ́n ti àti lé wọn lọ. Kò need.
Ẹ wọ́n ti bẹ̀rẹ̀ ọmọdé.
Ó mà ṣe. Elédùmarè rán mi sí yín láti jẹ́ mẹ̀sáyà yín. Àmọ́ ẹ mọ̀ ń lò mí.
Rárá, I appreciate ẹ.
I appreciate it. Thank you very much for you.
Ẹ̀yin méjèèjì, ẹ tọ́ láti ṣe ògùn fún mi. Lónìí náà ni màá kúrò níbí.
Ìwọ lọmọ mi mú bí ẹ.
Ah, bó ló fẹ́ lọ? Ó fẹ́ gbé ẹ lọ sí orphanage home.
Bó ló ń lọ?
Ẹ́ A máa tọ́jú ẹ náà.
Why?
Màá padà síbi tí mo ti wá. Elédùà ṣe ọmọ tí ń fún mi. Ah! Àgbẹ̀ ń ṣetán, ó ń lọ ilé ìdárò.
Ah, ẹ̀gbọ́n. Ṣe ẹ̀gbọ́n kan tó sọ.
Àlùkò ṣetán, ó ń lọ ilé ìkóṣù. Ẹ̀yin èèyàn mi dà!
Yé! Mo kú ọ! Mo kú ọ! Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé! Ẹ bá mi gbé! Ọmọ mi o! Yé! Yé! Mo kú! Hospital! Hospital! Kí mọ́tò jà! Mo kú ọ! Ọmọ mi o!
Lẹ́ o, ẹ mọ̀ kú ìtàn náà.
Ẹni mọ̀nà ní tọ̀, ẹjọ́ ta lẹ́yìn o.
Èmi ni Àjàó, kò ṣekú kò ṣẹyẹ.
Àròlé alágàbàgebè.
Ẹ kí lẹ wá fẹ́ kí n ṣe fún yín báyìí?
Kò sí nǹkan kan, mo kàn fẹ́ ṣe ọ́ lóore ni. Torí pé ìrìn àjò tó ń rìn lọ yìí, ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ ni. Ó sì wù mí kí n ṣe ọ́ lóore. Ó wù mí kó o tẹ̀lé mi ká lọlé, kó o jẹ, kó o mu, kó o sì bomi ara, kó o sì mú wá wò ó. Ìrìn àjò ilé mi ò jìn rárá. Ọdún 3 péré la ó fi lọ. Ọdún 3 péré náà la ó sì fi padà. Tó bá ti wá dé, o lè tẹ̀síwájú ìrìn àjò rẹ.
Èmi náà ti mọ̀ wípé adánidúró ni ọ́. Kúrò lọ́nà, jẹ́ kí n kọjá o, bí bẹ́ẹ̀ kọ́, ń fi atọ́nà ọwọ́ mi, ń fi báyé rẹ jẹ́.
Ní ìwọ náà, èmi ti mọ̀ náà palágídí ni ọ́.
Mọ́tò kan tí ń bọ̀, jẹ́ kí n dá dúró bí ó máa ràn wá lọ́wọ́.
Rárá o, rárá o, èmi ò fẹ́ wọ̀ sí o, jẹ́ ká dúró de ọ̀kadà tá à ń dúró fún jẹ́jẹ́, mi ò fẹ́.
Ọ̀kadà? A ti ń dúró dọ̀kadà láì ìwọ̀sí. Kó kàn ràn wá lọ́wọ́ ni ìwọ̀sí bíi ti báwo.
Mi ì fẹ́ wọ̀ sí o pọ̀.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́, dákun.
Yes sir.
Ibo lẹ wá ń lọ nínú oòrùn lọ́sàn-án gangan?
Ilé baálẹ̀ là ń lọ sà.
Ilé baálẹ̀.
Ilé baálẹ̀ ni.
Bẹ́ẹ̀ni sà.
Kódà ìfàlẹ́kó lọ́sàn-án yìí, ọ̀kan ilé baálẹ̀ gan ni mò ń lọ. Ẹ wá wọlé, ẹ jẹ́ á lọ. Ẹ wá wọlé.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ bọ́lẹ̀.
Bàbá, bàbá, a ti débi tá à ń lọ.
Ẹ bọ́ ni àti ìdébi tá à ń lọ, àmọ́ mo láwọn ìbéèrè tí mo fẹ́ bi yín.
Ìbéèrè?
Bẹ́ẹ̀ ni. Ọmọ ìlú wo gan lẹ pera yín gan?
Ọmọ ìlú yìí ni mí, ṣùgbọ́n ìlú Ìlógbò ni mò ń gbé.
Ó wá wá láti yànníyàn lù yín, ó wá fẹ́ máa wá kó wa lómi ọbẹ̀ jẹ pẹ̀lú ọmọbìnrin tó rí rọ̀pọ̀tọ̀ tó pupa tó oúnjẹ àgbà lélẹ̀.
Bàbá o, bàbá, ẹ wo, inú mi tiẹ̀ kọ́kọ́ dùn pé ẹ dáhùn tó dáa mọ́. Ẹ ló pupa orí rùmùrùmù. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe ń wò yìí, èmi lọ́lọ́run fún. Èmi lọ́kọ ìyàwó.
Ìwọ lọ́kọ ìyàwó.
Ní ìsìn wá fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ́ o. Ẹ mo kàn ní kí wọ́n á mú tó dánù lu yín náà ni.
Ẹ ó ti dáa bẹ́ẹ̀. Ẹ àmọ́ kí ló wá fẹ́ fi sọkọ ìyàwó lé lórí gan?
Bàbá.
Ẹ wo ìwọ wá dúró lápá ibi.
Ah, bàbá.
Wá dúró Níhìn.
Bàbá. Bàbá, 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 kí ló ń ṣẹlẹ̀? Bàbá, bó bá jáwàdà, ẹ dá dúró. Ah, ẹ ti yọ̀ nǹkan lára mi, ẹ dá padà.
Ọ̀ ń fà mí láṣọ.
Ah, bàbá, ẹ dá padà, ẹ ti yọ̀ nǹkan lára mi, ẹ dá padà, mo mọ tí mò ń sọ.
Ìwọ náà ó sì wò mí. Ó sì wò mí, ó sì jẹ́ kó ọmọkùnrin yìí máa bá sọmọ mi lára.
Ah, bàbá, kì í ṣeré, kì í ṣeré, ń tẹ́yọ̀ lára mi, ẹ dá padà, kò ń ṣàwàdà.
Ìwọ náà sórí bọ́mọkùnrin yìí ṣe ṣe mí, oore ni mo ṣe o. Tí n bá tún ní kí n sọ̀wọ́ lọ́hùn pé kọ́mọkùnrin yìí máa fò sókè kó máa bu jíjẹ, àwọn èèyàn ò ní mo burú.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀.
Tí ẹ sọ bẹ́ẹ̀, sórí tí n bá ti sọ̀rọ̀, Ọlọ́run máa ń fàṣẹ sí mi.
Ah!
Wá
Ah!
wo bí wo bí wo bí wo bí, dúró, ẹ dúró, ọ̀rọ̀ tèmi àti ẹni sọ pọ̀. Ẹ òun ti bá tiẹ̀ lọ náà nù. Ọsàn tó bá rí gbajúmọ̀ tí ó wọ̀, àmọ́ sórí wọ̀, ọ̀rọ̀ tèmi àti ẹ ó ṣe ó pọ̀. Ẹ òun ti ń jọ láti ẹ nìyẹn. Ọkọ rẹ̀ àná ni, ọkọ rẹ̀ ní ti dé báyìí. Àwa tá a jẹ́ gbajúmọ̀ tá a ṣiṣẹ́ rẹ̀, àwa ládé oníṣẹ́ tó fẹ́ bá mi ṣe, ó yá lọ wọnú ọkọ̀.
Ikú pàgbé bí ẹni ò máa ró, ikú pàlùkò bí ẹni ò mọ̀ ó sùn, ikú pa lékelèké bí ẹni ò mẹ́fún. Ó dọ̀run alákejì. Ó dọ̀run alákejì, ó mọ̀ dárí náà kú. Ó mọ̀ dojú àlá o. Ó mọ̀ dárí náà kú. Mo ní ikú pàgbé bẹ́ẹ̀ ni ó máa ró. Ikú pàlùkò bẹ́ẹ̀ ni ó mọ̀ ó sùn. Ikú palékelèké bí ẹni ó mẹ́fún.
Ó.